Voice note bá wọlé, mo tẹ ọ̀bẹ́ni tó fẹ́ rajà ni mo bá gbé sétí, ni mo bá ń gbọ́ lọ, mo bá wò pé ẹ́ èmi nìkan kọ́ ni máa gbọ́ ilé, àfi kí gbogbo ayé gbọ́. Mo ti wá kókó play ẹ̀ fáwọn tá a jọ wà lórí Facebook ẹyọ kan tí mo lò tẹ́lẹ̀ àti TikTok. Mo wò pé no, kó ba lè rìn dáadáa, ká lè jọ ṣiṣẹ́ lé lórí, ká lè bá tún kẹ́kọ̀ọ́, ká bá lè tún wo ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn ní ìlú Nàìjíríà. Ẹ jẹ́ kí n gbé wá sí gbogbo gbangba àta wálé, àkí gbé wá sí gbangba ta ni mo fi wá tọ system ni mo fi gbé wá. Ṣé wá rí voice note yẹn? Màá play ẹ̀, gbogbo wa máa tún gbọ́. Màá play ẹ̀, gbogbo wa máa tún gbọ́. Ẹni tó wá send the voice note yẹn, màá pè é, gbogbo wa á jọ fi ọ̀rọ̀ wá ẹni yẹn ní ẹnu wò. Ẹ bá mi share. This is story tó lágbára, kàyéfì tó ṣe kíni, tó ní agbára burúkú burúkú òun lélẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́nìkejì ẹ tọ́jú ẹ̀, òun lẹ́nìkejì ẹ tọ́jú ẹ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ youth, tẹ́ bá wà ní Canada, ẹ join Yorùbá Nation. Ẹ pè mí, ẹ pè mí kẹ́ wá join Yorùbá Nation youth in Canada. Ẹ̀yin tí TikTok, please come and join us. Let's join hand together láti jọ ṣe iṣẹ́. Èèyàn kò lè dá ṣe. Gbogbo ẹ̀yin Yorùbá youth tẹ́ bá wà ní Canada, ẹ pè mí kẹ́ wá join Yorùbá youth in Canada, kẹ́ wá join group wa. Ojú òní tí yẹn ṣe gan ni daddy mi, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe rán mi létí. So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní Canada, àbẹ́yìn tẹ́ bá wà lamẹ́ríkà, ẹ wà UK, ẹ wà lẹ́ni country, ẹ wá láwọn èèyàn sí Canada, ẹni kó pè mí, kájọ ṣe kíni, kájọ wà papọ̀, kájọ máa ṣiṣẹ́ yìí. A lot of things ló ń ṣẹlẹ̀ táwọn èèyàn ò mọ̀. A lot of things ló ń ṣẹlẹ̀ tí a lot of people ò mọ̀. Ó wà tán Instagram àmà ló ń jọ mi tí àwọn èèyàn ò mọ̀. Ṣẹ̀dẹ̀ rọ́rọ̀ tó wà lẹ́yìn, àsìkò ti tó tó yẹ kí gbogbo ọmọ Yorùbá kájọ come together láti gba ìran wa. Àsìkò ti tó tó yẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá kájọ fi ìmọ̀ sí ọ̀kan, kájọ gbà wọn wa. For example, ẹ wo orú voice note kàyéfì tí mo gbé wá fún yìí. Níwájú Ọlọ́run àti èèyàn, mo láwọn tó lè ṣe ẹlẹ́rìí mi bíbà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ send ẹ̀ sí mi ni, mi ò mọ onítọ̀hún rí. Tẹ bá fẹ́ kí n fi time and date tó fi send ẹ̀wọ̀n mi yé, I will show it to you, because a lot of people máa wá evidence. That is why tó jẹ́ pé tẹ́mi náà ò bá evidence lọ́wọ́, mi ò ní sọ̀rọ̀. Mi ò ní intention pé mo fẹ́ ṣe program. Mo ṣẹ̀dé láti church, mo kàn bọ́ aṣọ tí mo wọ̀ lọ sí church, mo bọ́ ni mo ní à má jẹ́ ìjòkó sí ìsìn òsáwọn ọmọ mi lé, jẹ́ kí kúkú lọ máa fi yẹn polówó ọjà lórí TikTok, kí n dẹ̀ lo Facebook ẹyọ kan ni mo fi bọ́ sí online tó fi wá di ohun táwọn padà gbẹnu sí mic. Even gan, mo tún ṣe bá wọn mummy mi tọ́jọ́ èmi lórí Facebook ẹyọ kan tí mo lò, which is Ìfẹ́ Olúwa ṣòṣò ṣe yẹ̀yẹ́ pé à màámi, mi ò wá gbẹnu sí mic lẹ́ni tí bá parọ́, ìyá mi ẹja mi ọwọ́ àbíbà. Mo ní mi ò wá gbẹnu sí mic, mo wá tajà ni, mo wá tajà ni, kẹ́ wá rajà kí n lè rówó íńtánẹ́ẹ̀tì sọ o. Íńtánẹ́ẹ̀tì ni mo fi gbẹnu sí mic. Èmi sì ń ṣe ẹ̀fẹ̀. Àìmọye ẹlòmíì tó wà nínú ìbànújẹ́ burúkú, àìmọye olótìtọ́ tó jè sí ipò ìkà ní Nàìjíríà. Mo máa ń sọ fún yín àwọn experience tí mo ní nígbà tí mo wà ní Àbújá, àwọn innocent people tó jẹ́ wípé ẹ̀ṣẹ̀ tí wọn ò ṣẹ̀ òun ni wọ́n ti torí ẹ̀ wà lẹ́wọ̀n, wọ́n kó ìlú Àbújá. Ẹ wo orú voice mail tí máa play fún wa yìí náà tí wọ́n send sí mi. Ẹ̀yin ọmọ Yorùbá tata, this is a big story, ọ̀rọ̀ tó lágbára ni. According to that man, bàbá yẹn ń ṣe àlàyé fún wa wípé láti 99, ẹ bá mi calculate 99 sí 2025, ẹ bá mi calculate ẹ, ẹ fún mi ní ọdún tó jẹ́ sí comment section. Ẹ bá mi calculate age tó jẹ́ láti 1999, 1999 títí di 2025. Ẹ bá mi sọ iye age tó jẹ́. Tí ì bá ṣe mistake, that is 26 years. No, it's not up to 35 years. Àbó tí pé 35 years ni. 1999, 1999, 1999 sí 2025, that is 26 years tí bàbá yẹn ti wà lẹ́wọ̀n. Ìyá ti kú, ìyàwó ti kú. Màá play voice note yẹn kí gbogbo wa gbọ́ kí ni wọ́n ṣe, kí ni bàbá yẹn ṣe tí bàbá yẹn fi dẹni tó wà lẹ́wọ̀n for good 26 years. Gbogbo ènìyàn, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ gba ìran wa lọ́wọ́ ìjọba tó fìyà jẹni. Bàbá yẹn ní jẹ́jẹ́jẹ́ làwọn wà ní ṣọ́ọ̀bù, 26 years. God bless you, sir. Wọ́n láwọn wà ní ṣọ́ọ̀bù mẹkáníìkì ni wọ́n tó ń tún generator ṣe. Wọ́n ní máa yẹ pẹ̀lú dírẹ́fà, wọ́n dẹ̀ gbé generator dé, wọ́n ní wọ́n fẹ́ wá tà. Gbogbo wa náà dẹ̀ la mọ̀ wípé tó bá ti fẹ́ ta àwọn nǹkan yóò síbẹ̀ yẹn, even tó bá jẹ́ tẹlifíṣọ̀n, wọ́n á gbé lọ sọ́dọ̀ àwọn radionic. Àbí bẹ́ẹ̀ kọ́ ni, ẹ̀yin ìyá mi? Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ pẹ́ lórí ètò yìí.
Wọ́n á gbé lọ fún àwọn rédíónìkì pé à rédíónìkì o, mo fẹ́ ta TV yìí o, used ni o. Mo fẹ́ ta rédíò yìí o, used ni o. Mo fẹ́ ta home theatre yìí o, used ni o. Àwọn ìyá dẹ̀ gbà lọ́wọ́ wọn. Àwọn ẹlòmíì nǹkan tó bá lówó lọ́wọ́, wọ́n á rà á, wọ́n á wo gbogbo ibi tó bá nídìí àtúnṣe lára ẹ̀, wọ́n á túnṣe, wọ́n á sọ di tòkunbọ̀, wọ́n á tún tà. Ẹlòmíì gẹ̀dẹ̀ náà sọ fún wọn wípé ẹ gbé sílẹ̀, màá bá yín polówó ẹ̀ síwájú ṣọ́ọ̀bù mi. Àwọn èèyàn tó bá nídìí ẹ̀, wọ́n wá rà níbẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Same thing ọ̀kadà. Ẹlòmíì tó bá fẹ́ ta ọ̀kadà, ọ̀dọ̀ àwọn mẹkáníìkì ló máa gbé lọ. Same thing mọ́tò, ọ̀dọ̀ àwọn tó mọ́tò ṣe ló máa gbé lọ pé mo fẹ́ ta mọ́tò yìí o. Àwọn mẹkáníìkì á ní okay, ẹ park ẹ̀ síwájú ṣọ́ọ̀bù wa bíbá workshop wa, àìsàn wo ló ṣe, àìsàn wo ló ṣe, wọ́n á yẹ̀ wò, wọ́n á bá wọn gbé pálí for sale lé lórí. Bàbá yìí ní àwọn wà ní ṣọ́ọ̀bù àwọn ni wọ́n gbé generator àlòkùdé, wọ́n dẹ̀ fi mọ́tò gbé dé. Àfi bẹ́ẹ̀ ni tó ní generator ṣe padà kó gbogbo wọn sẹ́wọ̀n láti 1999 títí di èní tí wọ́n send voice note sí mi, wọ́n sì wà lẹ́wọ̀n. Kàyéfì burúkú, 26 years. Daddy mi tó fún mi 29 ní 35 bẹ́ẹ̀ yẹn, wọ́n get ẹ̀ dáadáa. Láti ìgbà yẹn títí di ìsìn, mẹkáníìkì tó ń tún generator ṣe tí wọ́n gbé generator wá bá kó bá wọn tà á, wípé àwọn fẹ́ tà á, ẹni tó ní generator kò mọ̀ pé stolen generator ni. Ẹni tó ní generator kó wọn àwọn mẹ́ta, ó dẹ̀ dà wọ́n sẹ́wọ̀n. Ó dà wọ́n sẹ́wọ̀n láti 1999 the year 2025, wọ́n sì wà lẹ́wọ̀n. Ẹyẹ èèyàn, ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ nílùú wa, ìlú tíátíá Nàìjà. Kò sí ẹ̀ wá sí wípé ó yá, ẹ lọ ṣẹ̀wọ̀n ọdún 2 o nítorí ẹ jalè, kó fi wọ́n sílẹ̀. Kò sí pé ẹ lọ ṣẹ̀wọ̀n ọdún 3 o kí wọ́n fi wọ́n sílẹ̀. Èmi ò gbọ́wọ́ eléyìí, ẹjẹ́ àjọ gbọ́ o. Káwá jọ pé ẹni tó send voice note orí program mo wà tó fi send ẹ̀ orí program náà láti bẹ̀rẹ̀ sí ní wá solution sí. Kí gbogbo ẹ̀yin olóye onímọ̀, gbogbo ẹ̀yin abiyamọ, thank you for joining my chief, God bless you, sir. Kí gbogbo ẹ̀yin èèyàn wá bá wa fetí gbélé. Èmi ò tún ríro eléyìí o. Kódà màá pe nọ́mbà tó fi send voice note yẹn, màá pe nọ́mbà yẹn padà ní gbangba tàbí kí gbogbo wa jọ gbọ́. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ voice note tó send. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ jọ Yorùbá Nation ní Canada, Yorùbá Nation Youth in Canada, ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, àwa ti bọ́ta ti rí báyé ṣe rí. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ láti tún ìlú wa ṣe, kí ìlú yẹ kó lè wúlò fún èmi àti ẹ̀yin láti padà lọ gbé tó bá yá. Àjò lè dòdòdòdò kó nílé má relé. Ìjókòó máa jẹ́ jókòó, ó máa wù ẹ́ kó ṣeré lọ sílùú tàti bí ẹ. Daddy kan pè mí níjọ́ kan, àwọn àtìyàwó wọn, wọ́n ní Lady K, àwọn fẹ́ share story ayé àwọn kan pẹ̀lú ẹ. Mo lókè sá òkè mà, mò ń gbọ́ mà, mò ń gbọ́ ìyá mi àti daddy mi, mò ń gbọ́ ẹ̀mí bá ṣẹ̀fẹ̀ lọ́ bá ní àwọn ọmọ àwọn, wọn ò jẹ́ káwọn gbádùn mọ́, àwọn ò mọ báwọn ṣe fẹ́ ṣayé àwọn. Mo ní kí ló dé? Wọ́n ní first born àwọn, ó ti wọ 33 years, kò dé Nàìjíríà rí, ó dẹ̀ jókòó sẹ́yìn bí àwọn báyìí pé òun fẹ́ lọ Nàìjíríà. Wọ́n ní second born àwọn náà, same thing. Wọ́n ní gbogbo ọmọ táwọn bí, àwọn bí wọn sí Amẹ́ríkà. Wọ́n ní yẹ́ tí àwọn pinnu wípé yes, àsìkò ti tó káwọn kó àwọn ọmọdé lọlé. Wọ́n ní yẹ́ yẹn lógun Boko Haram le, lógun kidnapper worst, pé láti ìgbà yẹn làwọn ò dábàá pé àwọn fẹ́ lọlé. Àwọn ọmọ àwọn dẹ̀ yọ àwọn lẹ́nu wípé àwọn fẹ́ lọ mọ Nàìjíríà bó ṣe rí, wípé àwọn rí gbogbo culture Nàìjíríà online, àwọn rí gbogbo àwọn nǹkan mèremère tí wọ́n ṣe nílùú Nàìjíríà, àwọn rí online, àwọn fẹ́ lọ cash fund ní Nàìjíríà, àwọn fẹ́ lọ Nàìjíríà. Wọ́n ní Lady K, báwo làwọn ṣe fẹ́ ṣe? Mo lè lọ gba security ni. Wọ́n ní kí ló fún mi ní assurance wípé security táwọn lọ gbà yẹn gan kò ní padà gbàbọ̀dẹ̀ fáwọn? Mo bá rántí Mr. Gbénga, mo rántí máa yíbò kan náà tí wọ́n pa. Ṣèbá àwọn yẹn náà gba security? Ṣèbí gbà tó ń padà lọ ni wọ́n kidnap wọn, security dẹ̀ escape, ẹni tó kidnap ló kú lẹ́yìn tó gba owó iyebíye. Máa yíbò yẹn, almost 100 million ni wọ́n gbé lọ fún kidnapper o. Àwọn security tó fẹ́ lọ drop ẹ̀ padà sí airport kó padà sí abroad, àwọn ló padà sílé lọ́wọ́ òfìfo, tó lọ sọ fáwọn ẹbí ẹ̀ pé wọ́n ti kidnap chief, wípé wọ́n ti kidnap chief, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé fóònù chief táwọn kidnapper ń pè tán ní kó gbé 100 million wá pàdé àwọn níbi báyìí báyìí. Nígbà tí wọ́n máa gbé 100 million débẹ̀, àwọn kidnapper máa gbowó. Nígbà táwọn kidnapper máa sọ bí tó máa ti lọ bá èèyàn wọn, òkú mà lọ bá bẹ̀ tó ti bá wọn kú wíníwíní, tó jẹ́ wípé rọ́bà òun ló lọ fi kó òkú ẹni ẹlẹ́ni. Ó wà lórí social media, TVC News gbé. Mo sáré rántí ẹ̀ bọ́ ṣe sọ̀rọ̀ yẹn. Mo tún wá rántí Mr. Gbénga, Mr. Gbénga tó sin Amẹ́ríkà fún àìmọye ọdún, tó jàjà lọ sí Nàìjíríà, tó dẹ̀ pa ní Nàìjíríà, tó jẹ́ pé òkú ẹ̀ lọ gbé padà sí Amẹ́ríkà. Ibi tó worst dé, wọn lè sin òkú ẹ̀ sí Nàìjíríà, wọ́n gbé òkú Mr. Gbénga padà sí Amẹ́ríkà. Mo tún sáré rántí yẹn náà. Mo ní tó daddy, kí la wá fẹ́ ṣe báyìí? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí la wá fẹ́ ṣe báyìí? Wọ́n ní Lady K, ó sú àwọn làwọn ṣe pè é wípé ọ̀nà òun làwọn fẹ́ gbégbà. Mo ní nǹkan tẹ́ máa wá ṣe é sìn, ẹ wá lọ sí online. Èmi ò náìsí o, mi ò mọ̀bọ̀kúbo. Mo lè máa wá lọ sí online, máa lọ máa Google gbogbo àwọn tó ti pa ní Nàìjíríà.
Ẹ lọ máa Google bí àwọn kidnapper, àwọn Boko Haram bó ṣe ń ṣiṣẹ́. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní fi hàn àwọn ọmọ yín pé this is the reason why tẹ́ ẹ ṣe fẹ́ kó wọn lọ sílé, because ẹ fẹ́ kí wọ́n lọ slaughter wọn. Mo ní tó bá ti gbọ́ bẹ́ẹ̀, àwọn ọmọ máa sá, àyà wọn máa já. Mr. Gbénga Owólabí, God bless you, á dá fún yín jàre, ẹ ṣé gan. Mr. Gbénga ló bá mi kọ orúkọ wọn sí bíbà. Mr. Gbénga wà l'Amẹ́ríkà fún àìmọye ọdún. Ó bí sí, ó rẹ̀ sí, ó lówó, ó lọ́lá, ọkọ̀ ẹ̀ balẹ̀, olè ò járí, aburú ò ṣẹlẹ̀ sí rí, ibi ò bá rí. Ìjọ tó jàjà lọ sílùú ẹ̀ lẹ́yìn àìmọye ọdún, ìjọ yẹn ló di òkú, ló jáde láyé. Irú àwọn ọmọ Mr. Gbénga yẹn, sọ fún mi, tó bá ní kó máa fi orílẹ̀-èdè gégùn, ṣé wọ́n ní fi Nàìjíríà gégùn? Nítorí Nàìjíríà dẹ́mi bàbá wọn légbodò lójijì. Lójijì ní Nàìjíríà dẹ́mi bàbá wọn légbodò. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní any country tẹ bá wà, tẹ bá láwọn èèyàn sí Canada, ṣé yíbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, we have to join us together láti lè gba ìran wa. Àjò lè dòdòdò kó nílé má relé o. Ìjọ kan máa jẹ́jọ́ kan, òun gbẹ Nàìjíríà máa gbẹ̀yìn. Àwọn ọmọ tí mo kó dé Canada lánàá lánàá yìí, wọ́n ti ń sunkún Nàìjíríà. Àwọn ọmọ tó dé lánàá nìyẹn o. Mo ti gbọ́, "Ah, mama, I miss Nigeria." Mo ní Nàìjíríà mo lẹ́ miss. Mo ní Nàìjíríà mo lẹ́ miss. Ibo lẹ ti miss ẹ̀? Ẹ àti Mr. Fatai Aborode adáfúyí bí ò ní wá ayé tí ẹni bá mi kọ orúkọ gbogbo àwọn tí wọ́n ṣe lọ́ṣẹ̀ yìí. Kò sọ́gbọ́n ni ìjọpọ̀ máa jẹ́jọ́ pé èmi sí Nàìjíríà. Èmi gan tí mo wà bí mo miss Nàìjíríà, mo ká sára ni. Òun rẹ̀ báyìí sí, tó bá jẹ́ Nàìjíríà ni, wàá jókòó síwájú ìta, wàá rí ohun tó máa pa ẹ́ lẹ́rìn níwájú ìta. Ṣé wọ́n bí mi re kí ni mo fẹ́ jókòó ìta là ń tàn sí mọ́ra gbagbagba. Mò ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì báyìí, mo ń sá eré bọ̀ wálé ni, eré gbogbogbò lọ́wọ́ òtútù ìní mọ́tò, ẹsẹ̀ yájọ́ ọ̀kadà lọ lọ́rọ̀ mi. Mo sáré bọ̀ ní fẹ́fẹ́fẹ́fẹ́ lọ́wọ́ òtútù. Tó bá jẹ́ ìlú ẹni, wàá farabalẹ̀, wàá gba fresh air, wàá gba fresh air. So therefore, Nàìjíríà, a lè abandon ilé o, a lè abandon ìlú wa, whether we like it or not. Kò sí wọlá àti ọdún ọrọ̀ tá lè jẹ́ nílùú òyìnbó, a máa miss ilé ní ìjọ kan. So gbogbo ẹ̀yin youth tẹ́ bá wà nílùú Canada, let's join hands together. Ẹ jẹ́ ká jọ máa ṣe. Ẹ pè mí, káàdì yín sínú Yorùbá Nation Youth in Canada. Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Canada, tẹ́yin ò sí Canada, ẹ sọ fún wọn kó pe Lady K, káàdì wọn sínú group. Ojú òní tiwa náà. Ẹ wá jẹ́ ká máa lọ síbi tá à ń lọ, ohun tó gbé wa wá tó jẹ́ kí wá gbẹnu sí mic. Ẹ má wàá gbàgbé o, ẹ ní sórí ibú o. Ẹ wá raṣọ o, bí ìní iṣẹ́ ibi tí máa ti rówó wifi sọ rèé o. Ẹ wá raṣọ o. Ohun tó gbé mi wá lé ní tẹ́lẹ̀ nìyẹn, kélé tó ṣẹlẹ̀. Ẹ wá jẹ́ ká gbọ́ voice note tẹ́ni ẹ send sí wa. Ẹ jẹ́ ká gbọ́. Kódà wọ́n tún ti send mí gan, àjọ gbọ́ gbogbo owó ní owó nìyí. Ẹ ti rí pé tìsàlẹ̀ yẹn sì green, ẹ rí pé tòkè blue. Ẹ ti rí nọ́mbà onítọ̀ òní, ẹ ti rí, ẹ ti rí. Èmi àti wọn sọ̀rọ̀ rí, mi ìmọ̀ wọ́n rí, wọ́n ṣẹ̀ṣẹ̀ send ẹ̀ sí mi ni. Ẹ jẹ́ àgbọ́, ẹ jẹ́ àgbọ́ ohun tó ṣe wọ́n.
Ìfẹ́ Olúwa, màmá àgbàlagbà, ìyá Yorùbá Nation, Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run wà fún yín sí, Ọlọ́run wà gbà fún yín o. Ìyá mi, dákun ẹ ṣàánú mi o. Wàhálà kan wà tọmọ kan ti gbé jáde láìpẹ́ yìí. Ẹ wo bẹ́ẹ̀ tí mo wà yìí, ní ọmọ Yorùbá ni mí, inú ọgbà mo wà láti 99 99, mo ti wà nínú ọgbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn tí kì í tí mi ò mọ̀. Bẹ́ẹ̀ generator ni mo máa ń ṣe. Wọ́n gbé generator fún mi kí n bá wọn ṣe láti ìgbà yẹn. Mi ò dẹ̀ lé nǹkan kan. Ẹni tó gbé generator wá fún mi, Ìbíkúnlé Amosun, former governor, ó ti filẹ̀ torí pé ó léèyàn tó lówó lọ́wọ́.
Ṣe ni ṣe prophet.
Àti ìgbà yẹn sì Mi ò tẹ́ ẹ̀ lẹ́nì kankan, mo kàn wá ń bẹ̀ ni. Wọ́n dẹ̀ ti fi ìyá ti kú, ìyá ọmọ mi gan ti kú. So ẹni nígbà tó wá di 2016, ẹni tó gbé generator wá fún mi gan-an, wọ́n ti filẹ̀, Ìbíkúnlé Amosun ti fi sílẹ̀, òun ti lọlé. Àti ìgbà yẹn kò sí nǹkan kan àdé rẹ̀ nìkan kan. Ẹ dákun, ẹ ṣàánú mi. Torí ẹni tó ní tó lẹ́jọ́ ẹ̀ gangan, wọ́n ti filẹ̀, wọn ò fi mí lẹ̀. Àwọn mẹ́ta la wà bí dírẹ́fà tó gbé tó wà bá mi àtẹni tó lọ́gbọ́n tó fẹ́ tà, àwọn mẹ́ta la wà bí láti 99 tó case. Wọ́n ṣe case mi tí wọ́n condemn ọ̀tá mi.
Ṣẹgbọ́n ohun tí màá yẹn sọ? Máa yẹn gan kọ́ ló fẹ́ ta generator o. Ọ̀tọ̀ lẹni tó lọ gbé generator tó fẹ́ tà. Wọ́n wá gbé wá fún àwọn kan bá wọn tún ṣe kó tó di pé wá lọ tà á. Òun ni wọ́n ra, wọ́n gbá wọn o láti 1999. Wọ́n dẹ̀ sọ wọ́n sẹ́wọ̀n. Nígbà tó di 2016, ẹni tó wá gbé generator wá gangan, olówó lẹ́nu ọmọ yẹn. Kẹ́ máa wo Nàìjíríà o, ẹ̀yin èèyàn. Mi ò fẹ́ agitate lọ títí mọ́. Mo ti sọ ní program tí mo ti kọ́kọ́ ṣe lénìí, tí mo fi polówó pé àwọn èèyàn wa ò ready àti bọ́ nínú ìyà. Èèyàn tó jókòó sí workshop ẹ̀ tó tún generator ṣe, tí èèyàn kan dẹ̀ lọ jí generator, ó dẹ̀ tún pé èèyàn kan wípé ó yá, ìwọ fi mọ́tò gbé mi. Wọ́n dẹ̀ gbé generator wá síbẹ̀, wọ́n wá tún ṣe kó tó di wípé wọ́n máa tà á. Wọ́n lọ repair. Àwọn bá wọn tún generator ṣe ní o láti 1919, 1999.
Láti 1999, that is 26 years ago, wọ́n dẹ̀ sọ bàbá yẹn sẹ́wọ̀n. Láti 26 years ago ni wọ́n dẹ̀ ti sọ bàbá yẹn sẹ́wọ̀n. Kò jí generator, kò ta generator, wọ́n gbé generator wá fún ni kó bá wọn tún ṣe o. Ẹyẹ bá wa ṣí ẹ bẹ́ẹ̀ wá ń ṣẹlẹ̀ sáwọn èèyàn, àwọn tó kàn ló mọ̀ àtẹni tó ń sọ síta. Òun la fi mọ ohun tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn, òun la fi mọ irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn. Bàbá yóò jí generator, kò jí generator o. Bàbá yóò jí generator o. Bàbá yẹn tún generator ṣe ni o. Ó jókòó jẹ́jẹ́ jẹ́ sí workshop ẹ̀, wọ́n gbé generator wá fún kó bá wọn tún ṣe. Òun ni wọ́n náwó kó wọn o láti 1999, 26 years ago. Láti 26 years ago, wọ́n dẹ̀ sọ bàbá yẹn sẹ́wọ̀n. Ètò nìyẹn, káàbọ̀ sórí ètò, ẹ máa bá wa share. Kàyéfì ńlá lélẹ̀. Wọ́n dẹ̀ sọ bàbá yẹn sétò sí ẹ̀wọ̀n láti ìgbà yẹn, láti 1999, lórí wípé wọ́n lọ jí generator èèyàn, wọ́n gbé wá fóun kí bàbá yẹn tún ṣe. Wọ́n dẹ̀ kó gbogbo wọn, àtẹni tó lọ jí tó fẹ́ tà, àtẹni tó bá wọn tún ṣe, àti dírẹ́fà tó bá wọn fi mọ́tò gbé, wọ́n gbá gbogbo wọn dà sẹ́wọ̀n láti 1999. That is 26 years ago ni wọ́n ti kó wọn dà sẹ́wọ̀n. Nígbà tó di 2016, ẹni tó gbé generator wá, òun ti lówó, ti mọ̀yàn, wọ́n ti gba lọ́yà, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Ìbíkúnlé Amósùn free ẹ̀, kò free ẹni tó tún generator ṣe, kò free ẹni tó tún generator ṣe. Ẹni tó ní tún generator ṣe ṣì wà lẹ́wọ̀n dì sí. Àwọn ọlọ́sẹ̀ ní voice note sí wa lẹ́ni yìí o. Ẹja máa gbọ́ nìṣó o. Wọ́n tún ti send mi o. Wàhálà wà o.
2003, January 14, mo ti wà ní death row títí dìsìn. Gbogbo àwọn tó ń kọ̀wé tán ní èèyàn tí wọ́n ní lọ́ọ̀yà ò ní gómìnà Ògùn State máa fi sílẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ọlọ́run wá wà pẹ̀lú yín o. Ọlọ́run fún yín ṣe o. Ẹ jọ̀ọ́, ràn mí lọ́wọ́, ẹ dákun. Mo ti dàgbà. Ẹ dákun torí Ọlọ́run. Wọ́n bẹ́ẹ̀ tí màá ṣe làwa náà ń rí bọ̀tún pọ̀. Ọlọ́run fún yín ṣe. Ọlọ́run tó yọ yín bí ti jọ sí yóò yọ àwa náà. À ń sọ àdúrà fún yín. Ẹ dákun torí Ọlọ́run. Àdúrà yín gbà o.
Ẹ jẹ́ a gbọ́ next one.
Hello, Lady K, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má pe nọ́mbà yẹn. Àwọn wọ́dà yẹn máa gba fóònù lọ́wọ́ wa.
Ṣẹ gbọ́?
Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má pe nọ́mbà yẹn, wọ́n á gba fóònù yẹn lọ́wọ́ wa.
Ṣẹ ti gbọ́? Wọ́n yọ fóònù lò ń bẹ́ẹ̀ ni, wọ́n yọ fóònù lò ní bẹ́ẹ̀ ni. Ẹ̀yin èèyàn, ẹ pè wọlé. Irú message wo ni ká send sẹ́ni? Bí àwọn ọ̀pọ̀lọpọ̀ aláìṣẹ̀ bí wọ́n ṣe máa ń wà lẹ́wọ̀n nìyẹn o. Anyway, ẹni tó ní voice note yìí, tí ẹ bá láǹfààní àti máa wò mí báyìí, ẹ send gbogbo information yín, orúkọ yín, fọ́tò yín, àdírẹ́sì ọgbà ẹ̀wọ̀n tó fi yín sí, ẹ send ẹ̀ sí mi. Ẹ já bá yín gbé síta. Àbí bẹ́ẹ̀ kọ́ ni, ẹ̀yin èèyàn? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ sọ̀rọ̀, ẹ kọ comment, ẹ jẹ́ àrí comment. Ẹ bá wa kọ comment, kárí comment. Kó send fọ́tò wọn, kó send full name wọn, ọgbà ẹ̀wọ̀n tó fi wọ́n sí, gbogbo bí story ṣe lọ, kó send everything, kó send àdírẹ́sì àwọn èèyàn wọn. Ìgbésẹ̀ tá a bá lè bá wọn gbé, tó bá ṣeé ṣe fún yín, tẹ́ bá wò mí báyìí, ẹ ṣe fídíò, ẹ ṣe fídíò, ẹ send ẹ̀ ká bá yín gbé síta. Ẹ ló sà.
Hello.
My daddy, ẹ kú jọ́ mẹ́ta sà. Ẹ kú jọ́ mẹ́ta, happy new year.
Same to you, Lady K Ìfẹ́ Olúwa.
Sir.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Ṣe rí gbígbọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, ṣe rí kíní yẹn ti wà tipẹ́tipẹ́ gidi gan, tó jẹ́ wípé even government gan ò mọ nǹkan tó ń lọ. Because ṣe rí, tí èèyàn kan bá ti ní owó díẹ̀ àbí kíní kan díẹ̀, wọ́n máa fi owó ọlá, wọ́n á kàn mọ̀, wọ́n á fi gbá èèyàn kan lójú. Ṣé mọ̀ wípé ẹni yẹn dárúkọ Ìbíkúnlé Amósùn?
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n kàn sọ pé Nigerian prison wà congested, ó wà congested, ó wà congested, ó wà congested. Wọ́n kàn ń kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn síbẹ̀ ni. Tó bá kàn ti mú wọn lọ sí kinní, wọn lè ṣàlọ́ bá mi fi sẹ́wọ̀n láì follow any due process. Ok, tó bá tẹ̀ wá jẹ́ pé, let's assume, máa yóò mọwọ́ kù mẹsẹ̀, tó bá tẹ̀ wá jẹ́ pé ẹni tó mọwọ́ tó mẹsẹ̀, ṣé 26 years imprisonment ni wọ́n yẹn. Ṣé ó tó fúrú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn? Tó ẹ rí pé lọ́ọ̀tì ló ń lọ́nu yẹn débi wípé ńgbà míì gan ẹ tiẹ̀ ní mọ nǹkan tẹ́ lè sọ mọ́. Tí ọ̀gbẹ́ni mo mọ̀ pé nítorí case èèyàn kan tó ń ṣẹ̀ṣẹ̀ release náà tí tọ́nà dájọ́ kú fún torí pọ́n ló lọ Ìyẹn náà fi rò pé tóun náà bá gbarú ọ̀nà yìí sìn, bóyá wọ́n á tẹ́tí sí ọ̀rọ̀ òun, á fi òun sílẹ̀.
Ó jẹ́ dìde.
Ẹ wo èèyàn tó ti wà ní ẹ̀wọ̀n láti 1999, wọ́n ti ruin. In fact, tó ń bá fi máa yẹn sílẹ̀, ó yẹ kí Nigerian government gan sọ compensation fún, torí wọ́n ti ruin life ẹ̀ already.
Ìyàwó ti kú, ìyá tó bí ti kú, ó dẹ̀ wà láti mọ́lé bẹ̀. Ìyá ẹ̀ ti ronú ronú, ìyá ti kú, ìyàwó ti kú láti 26 years.
Yeah, lóòótọ́ ni ẹni tí ẹni yẹn sọ. Àwọn prison warder yẹn máa wà shock bí irú message ṣe jáde. Lóòótọ́ lẹni yẹn sọ, kò ní ìdí kan pẹ̀lú nọ́mbà yẹn, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ, gbogbo àwọn bọ́n bá ṣe lè rí ìdí àwọn èèyàn ẹ̀ ní kó ọmọ bọ́n ṣe máa send.
Ẹ bá wa ṣí ẹ̀ ẹ jọ.
Gbogbo wúru à ń sọ̀rọ̀, àtàbá ń sọ̀rọ̀ kan, àwọn míì wà lẹ́wọ̀n tipẹ́tipẹ́ ń sìn láì mọ́wọ́ mẹsẹ̀. Wọ́n á tiẹ̀ ẹlòmíì, wọ́n á tiẹ̀ tí ní kọ́ lọ pa ẹlòmíì. Àwọn ọmọ ìyàwó èèyàn tó ti máa pa tó ọ̀dẹ̀ mọ́wọ́ mẹsẹ̀ nípa nǹkan tó ti kó wọn débẹ̀. Ah, ẹ wo ibi tí gbogbo ẹ bí kò fi gbogbo ẹ pé ibi tí gbogbo ẹ dé yìí ṣá, ẹni tí Ọlọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì dá o. Torí wọ́n tiẹ̀ ti ṣe kọjá wípé ó ti kọjá nǹkan tí ẹ̀dá lè rò. Ẹ tún wo eléyìí sí 26 years. Ah, Ọlọ́run, ẹ wò, Ọlọ́run á túbọ̀ máa fún yín lọ́gbọ́n àtìmọ̀. Ẹ kú ètò.
Àmì tó yẹ lọ nìyẹn. Ok, ó dà pé màá yẹn gan wò mí lọ́wọ́ báyìí, wọ́n ti send àwọn kankan sí mi, orúkọ wọn. Ok, ẹ send picture yín, ẹ send picture yín ká gbé síta. Ẹ send picture yín. Wọ́n ti send orúkọ gbogbo wa àti date, everything. Ẹ jẹ́ kí n kà àwọn nǹkan tó send sí mi. Kọ́lá Wọlé Ọládèjì and Ògbónà, ó dà ìpamọ́ Ibo lélẹ̀. Ok, ọkọ̀ sínú Ògbónà Ibo and Sunday Olóyèdè, àwa mẹ́ta tó kù nìyẹn. Ṣeun Ajíbádé ló gbé generator wá fún wa. Governor Ìbíkúnlé Amosun sì ti fi sílẹ̀ ní 2026 ló sì lọ sí ilé ẹ̀. 2023 ni wọ́n ṣe case wa ní ìdájọ́ ikú. Ah ah, ni mo wà. Kábíyèsí o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ọkọ̀ 23 mi wàá mọ̀ bíi 2003 lọ́fẹ̀ẹ́ kọ. 23 ni wọ́n ṣe case wa sí ìdájọ́ ikú ni mo wà láti ìgbà yẹn. Dákun, ojoojúmọ́ òun ni. Ah, mi understand bó ṣe kọ Yorùbá yìí. Ó dà pé rush rush ló fi ń kọ́, rush rush ló dà pé wọ́n fi ń kọ́.
Láì pààyàn.
Ó ti sú mi o, ìyá ọmọ mi kú. Ẹ máa gbọ́ sà, daddy mi, ẹ máa gbọ́. Mo bọ́ sà.
Tó ṣe gómìnà tán.
Ẹ jẹ́ bàbá ṣe máa ka kínní síta.
Sọ pé senate ló tún wà sí.
Ẹ máa gbọ́ sà.
Mo kàn wo gbogbo kínní ni. Ẹnìkan gbẹ́dì yẹn nìkan lọ padà. Ẹnìkan ló gbé generators wọn nìkan lọ padà. Àwọn all these politicians wọ́n Every day àti ẹ̀tí ìlẹ́yìn kankan tẹ dájọ́ ẹ̀wọ̀n fún débi pé máa nìkan lọ pa.
Wọ́n kó trillion.
Ẹ́ ah, Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Àbí?
In fact, irú case máa ní sí náà.
Ẹ jẹ́ bá wa ṣí ẹ send fọ́tò yín tẹ bá wọ̀ mí, fọ́tò yín ká gbé síta. Ẹ send picture yín.
Inú gbogbo injustice wo rẹ̀, wọ ọ̀pọ̀lọpọ̀ family mi tọkàn ti máa waste dànù láì mọwọ́ mẹsẹ̀.
Òun ló tún kọ fún mi, wọ́n ní ìyá ọmọ mi kú pa, ìyá ọmọ mi kú pàápàá. Ọlọ́run má fi, ah, nǹkan tẹkọ yìí wàláì, òkú gò lè rí kàdébí àlàyé òun nìyí. Ọlọ́run gbọ́.
Ẹ mọ̀ pé tíyàn bá
Kò ṣe é kà pé ní bóyá ọlọ́dún tó yìí lè kà kò gbẹ rárá.
Nínú rushing ó correct, kò
Pàápàá Ọlọ́run máa fún ẹ ṣe o, bàbá mi, mo dúpẹ́ gidigidi o. Ogun State Governor Abiodun Ìbídàpọ̀, ìyá ọmọ mi pàápàá ti kú o. Bàbá mi, mo ti ìrànlọ́wọ́ ẹ, ọmọ ọba. God bless you. This is not kò ṣe kínní. Gbogbo nǹkan tó kọ síbà kò gbà.
Kò gbà náà.
Kò gbà. Mo bá ẹ jẹ́ kí mo bí mo lè share screen WhatsApp mi kí gbogbo wa jọ rí.
Ẹ wo.
Ok, ó ń lòdì lọ́wọ́.
Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á fún yín ṣe o.
Àmín, àmín, àmín.
Ẹ ṣeun gan-an, a máa follow ẹ close.
Ẹ send the picture yín tẹ bá wọ̀ mí, ẹ jẹ́ kí n type fún wọn.
Ẹ type fún wọn, ẹ ṣeun gan-an, àtúmọ̀ mọ́ àgbò wa lórí ètò pẹ̀lú yín.
Ẹ jẹ́ gbé kọ́ ẹlòmíì. Hello, next caller. Mo ti type fún wọn kó send picture wọn sí mi. Hello, hello caller.
Hello, Lady K.
À ń gbọ́ yín sà.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ bá wa ṣí pápá pẹ̀lú olúwa lójú òpó.
Ah, Lady K, mo kọ́kọ́ fẹ́, nígbà tí mo kọ́kọ́ gbọ́, mo kọ́kọ́ fẹ́ rò pé.
Lady K, kíyèsára pé rọ́lẹ̀ nìyẹn lè máa pa ọbẹ̀. Nígbà tí mo gbọ́ bó ṣe sọ̀rọ̀, mo rí pé òótọ́ ọ̀rọ̀ ló wà ń bẹ̀. Ṣe rí èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, nígbà tí mo ṣì wà ní Nàìjíríà, Ọlọ́run ló yọ mí. Ó ní máa nǹkan ìgbà yẹn Mo ń lo mọ́tò.
Àyà mi ti ṣe gbìṣì. Lẹ́mi wá.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín pápápá, ẹ bá a ṣe pápápá.
So mo ń lo mọ́tò ńgbà yẹn tí business mi down, so mo wá wà ní airport, mo máa ń lọ kẹjà gbé yẹn. Ó wá ní máa nǹkan tí mo gbé, ó bá lóun fẹ́ lọ gbé, ó lóun fẹ́ lọ gbé generator, òun fẹ́ lọ tún ṣe, kí n gbé òun lọ, mo gbé lọ. So wá ní kí n park síbì kan, àṣọkùnrin lọ jí generator ní tèmi ò mọ̀. Bí ẹ̀mẹ́ta, bí ẹ̀mẹ́rin mo ti gbé lọ sáwọn ibì kan tó lọ, á ní kí n park síbì kan lọ gbé generator. So ọjọ́ kan tó wá gbé generator lọ síbì kan ní Alábà tí ó fẹ́ lọ, àti ó fẹ́ lọ ta generator yẹn. So ibi tẹ́mi wá park sí, mo dúró, bí ọmọ Ìgbò kan ṣe wá sọ fún mi bá mi nìyẹn pé, "Ah, ọ̀gá, say so you sef dey follow this man dey do business?" Mo ní, "Business wo?" Ọmọ Ìgbò yẹn ló jẹ́ kí n mọ̀ pé ṣe ló ń jí generator káàkiri. Ṣé ẹni bí ọmọ Ìgbò yẹn ṣe fún mi lọ́wọ́, tí mo ṣe kí mọ́tò mi mọ́lẹ̀, mo ṣe lọ nìyẹn. Nígbà tó tún máa padà wá rí, mo sọ, mo ní, "Ọ̀gbẹ́ni, má wá mi mọ́ pé mo ti mọ gbogbo nǹkan tó ń ṣe, pé ṣe lè lọ ta generator, òun jí generator ni." Ibi tọ́lọ́run ti kó mi yọ nìyẹn. Ṣé rí ọ̀rọ̀ máa yìí, Nàìjíríà, ibi tí Nàìjíríà dé lẹ rí yẹn. Bẹ́ẹ̀ tí nǹkan tẹ́mi kàn fẹ́ gbà yín lámọ̀ràn ni wípé, because ẹ̀yin ti wà ní Canada, àbẹ́gbọ̀n bẹ́ẹ̀ yẹn, so tí àwọn ẹbí ẹ̀ tó bá ti láwọn ẹbí tí wọ́n lè dìde ìrànlọ́wọ́, kí wọ́n lọ, kí wọ́n gbé ọ̀rọ̀ yìí lọ sí ọ̀dọ̀ kí lorúkọ lédì yìí, Dr. B tó help ọmọ tán ló jáde ẹgbẹ́ yẹn, torí pé àwọn wà ní Nàìjíríà. Ṣẹ̀mọ̀ àwọn máa ń fi ọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè mọ́ ni. Tí àwọn bábílá ní àwọn ẹbí tí wọ́n ready láti dìde fún, kí ọ̀rọ̀ tiẹ̀ náà bá lè já sọ́pẹ́ lọ́dún yìí, kí wọ́n lọ irú Dr. B yẹn, kí wọ́n gbẹ́jọ́ yẹn lọ síbẹ̀. Òun á lè ní pé Nàìjíríà ló ń wà pẹ̀lú ariwo tẹ́yìn náà bá tún pa ń bìbà yìí, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe gbé information yìí síta ń sìn, tó bá lẹ́bí tó lè dìde fún ìrànlọ́wọ́ ẹ̀, tó bá ru Dr. B yẹn sọ̀rọ̀, then irú èmi tí mo sọ̀rọ̀, mo ní nọ́mbà Dr. B lọ́wọ́, a lè pè é pé ókè o, ìrànlọ́wọ́ tó bá lè ṣe. Then if it involves pé bóyá nǹkan táwọn náà bá lè ṣe financially, à á ṣe. If not, ìbílẹ̀ yín wà, ìwọ̀nba lẹ lè ṣe. Ṣe understand nǹkan tí mo ń sọ yìí sìn? Ọlọ́run ẹlẹ́dàá kó ṣàánú wa, àní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o, àní ọ̀rọ̀ táwọn mọ́wọ́ táwọn mẹsẹ̀ wọn ò ní dílé wa lórí o. Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun, ẹ jẹ́ gbé kọ̀tún lómi. Ẹ̀yin tí TikTok, ẹ bá wa double tap o. Wọn ò gbé kọ́ọ̀mù, wọ́n dẹ̀ ti ń pè látẹ̀kọ̀. Mo fẹ́ try láti share screen ni because Yorùbá yẹn bọ́n ṣe kọ́ kò yé èmi. Mi ò lè wá ká léyìn torí mo fẹ́ ka Yorùbá òun ní ń tọ́kọ síbẹ̀ ni. Wọ́n ní Kọ́láwọlé Ọládìméjì and Ògbùnà Ibo òun and Sunday Olóyèdè, àwọn mẹ́ta tó kù ní Ṣẹ́gun Ajíbádé. Ṣẹ́gun Ajíbádé ló gbé generator wá fún wa. Governor Ìbíkúnlé Amosun sì ti fi sílẹ̀ ní 2026, ló ti lọ sí ilé 23 ọkọ̀ XCC ìmọ̀túmọ̀ ẹ̀ ni wọ́n ṣe case wa sí ìdájọ́ ikú ni mo wà láti ìgbà yẹn. Dákun, ojú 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 mi ìmọ̀túmọ̀ nǹkan tí yẹn mean, nǹkan tó wà bẹ́ẹ̀ mò ń ká o. Ojú ojú òní tiẹ̀, ó ti sú mi ní lọ́kọ síbẹ̀, but mi lọ́fẹ̀ẹ́ kọṣá. Ó ti sú mi o, ó ti sú mi o. Ìyá ọmọ mi kú pàápàá, Ọlọ́run máa fún ẹ sọ o. Bàbá mi, mo dúpẹ́ gidi o. Ogun State government, Ogun State governor Ìbíkúnlé Bíọ́dún Ìbídàpọ̀, ìyá ọmọ ọtún repeat ibẹ̀ yẹn again, repeat, repeat. Bóyá fóònù tó ń lò, bóyá ọmọ Yíbò ló ní tó ń translate, I don't know. Yorùbá yẹn kò ṣayẹ rárá. Ẹ wo, ẹ ṣàṣẹ ẹ send fọ́tò yìí tẹ bá wò mí. Yorùbá yẹn ò ṣayẹ. Towards the end ìsìn, ohun tó wà bẹ́ẹ̀ ní tìkú Yorùbá tìkújọ tìkújọ, kí ló jẹ́ tìkújọ? Bàbá mi, mo ti ràn án lọ́wọ́ rí ọmọọba. God bless you, ma. I don't understand this Yorùbá. Mo dẹ̀ fẹ́ try láti share screen, bóyá ẹ̀yin máa tún lè rí kà jù mí lọ, mi rí share. Mo ń bọ̀.
But nǹkan tó wà ńbẹ̀ ni mo kà fún yín yẹn. Nǹkan tó wà ńbẹ̀ ni mo kà yẹn. Mò ń bọ̀ wá. I'm very sure wípé inú kan jẹ́ pé ń bọ̀. Gbogbo information mi, ṣé kò ní ṣe gbé gbogbo ẹ̀ síta báyìí? Yes. Alpha ṣáì, mo get ẹ̀ báyìí. Ẹ bá ṣàtìkà Yorùbá yẹn, ẹ má máa jata lọ́wọ́ o. Ẹni tó bá jata lọ́wọ́, kó má kà á o, kàtà má lọ pa yín lórí o. Ó dà pé mo ti rí share báyìí. Mo ń bọ̀, mo monitor ẹ̀ ni o, mo fẹ́ zoom ẹ̀. Ah, mi ì lè rí zoom jù báyìí lọ. Mi ì lè rí zoom jù báyìí lọ. Mi ò lè rí zoom jù báyìí lọ. Mi mọ bí mo ṣe lè zoom ẹ̀ jù báyìí lọ o. Mo ti rí share sójú screen, but kí wá rí zoom ló kù báyìí. Mi ò rí zoom dáadáa. Mo ń bọ̀. Mi ò mọ bí mo ṣe lè zoom ẹ̀ jù báyìí lọ. Mi ì mọ̀. Ẹ má jẹ́ dórí system mi rú. Òun ni mo share sójú screen yìí, but mi ò rò pé ẹ máa lè rí kà, àfi tẹ bá zoom ẹ̀ lọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹ wọ̀ mí, tẹ bá zoom ẹ̀, tẹ bá zoom ẹ̀, òun ni mo paint ní blue yìí, òun mo click sí. Tẹ bá zoom ẹ̀, ẹ rí kà dáadáa. Mi ì mọ̀ mo ṣe lè zoom ẹ̀ jù báyìí lọ. Má yẹn gan ti ṣe another recording, wọ́n ti ṣe another voice recording. I'm very sure pé wọ́n wò wá ni. So ẹ jẹ́ kí n stop àti share screen. Ẹ jẹ́ kí n stop now. Ẹ̀yin ìyá yìí, bàbá tẹ́ wò wá, òun lẹ ti gbọ́ yìí. Tí màá bá ti send àwọn information wọn, ẹ jọ, ẹ̀yin tẹ́ bá wà ní Nàìjíríà, ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún, ẹ̀yin lẹ́yìn ijó àánú, ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ẹ jọ, mo bẹ̀ yín ni, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí, ẹ jọ̀ọ́, torí tọlọ́run. Nǹkan burúkú gbáà, kàyéfì burúkú òun lọ̀rọ̀ yìí. Kí wọ́n gbé generator wá sí ṣọ́ọ̀bù èèyàn wá ṣe, kẹ́niyẹn dẹ̀ di èrò ẹ̀wọ̀n láti 1999. Ọmọ 1999 gan ti lọlé ọkọ, tó fi di ohun tí ìyá ọmọ wọn gan ti kú sí, ìyàwó ti kú sí. Nígbà tí ìyàwó ti kú sórí case ìsìta, ló ń take àwọn ọmọ. Bàbá wà lẹ́wọ̀n, wọ́n yọ fóònù lò ní gbogbo wa lámọ bó ṣe ń lọ náà Nàìjà. Tí ó bá ti ṣọ̀dọ̀ DSS, àwọn èèyàn máa l'access sí fóònù. Òun náà lọ́ fi sọ wípé a lè pè. But tẹ bá wò mí, ẹ send the picture yín, ẹ send àwọn information yín, àwọn information àwọn family yín náà, ẹ send ẹ̀. Tọ́lọ́run bá sọ wípé a máa lóore ọ̀fẹ́ láti ràn yín lọ́wọ́ bíbá pé àsìkò ti tó. Kò sí nǹkan kan tí mo lè ṣe. Mi ò mọ bá, mi ò mọ joyè, mi ò mọ anybody, mi ò ní connection kankan. The only person tí mo mọ̀, òun ni Jésù mi o, àtàwọn boys mi, which is àwọn ọmọ mi, àwọn tí mo mọ̀ nìyẹn. Mi ò mọ anybody, mi ò mọ ìyá mi, mi ò mọ bàbá mi, mi ò lẹ́gbọ̀n, mi ò lábúrò. But tọ́lọ́ bá sọ wípé àsìkò ti tó, ẹ máa ráàánú gbà. Mo ti ní kí wọ́n send the picture wọn, mo ti ní kí wọ́n send ẹ̀, wọ́n ti send ẹ̀ ní. Actually, wọ́n ti send àwọn voice notes, wọ́n ti send àwọn voice notes. Ẹ send the picture yín. Okay, 2003 lẹ fẹ́ kọ síbẹ̀. Okay, wọ́n ti correct àwọn kìíní tọkọ yẹn. Ẹ send the picture yín. Picture yín ṣe kókó ká gbé síta ń sìn. Tá a bá gbé síta ń sìn, a lot of blogger wọ́n lè bá yín gbé, á lè rìn. Kì í ṣe nǹkan tí Lady K nìkan lè ṣe, kì í ṣe nǹkan tèmi nìkan lè ṣe. Mi ò mọ anybody. Ẹ má wo ti position tẹ wà, ẹ sáré snap ara yín, ẹ send ẹ sí mi. Tẹ bá lè ṣe short video, kẹ́ fi narrate story yín, bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ rèé o, ibi báyìí báyìí ni mo wà o. Ẹ ṣe fídíò yẹn náà, ẹ send ẹ, ká bẹ̀rẹ̀ sí ní máa bá yín send ẹ káàkiri, kí gbogbo àwọn blogger, àwọn speaker, àwọn ẹlẹ́yinjú àánú abiyamọ tó kórí social media, kí wọ́n bá yín ké gbàjarè síta. Ibi tá a bára wá Nàìjíríà nìyẹn. Àwọn tó jí owó iyebíye, wọn ò ní ever sọ wọ́n sẹ́wọ̀n láyéláyé. Ẹ wo ìgbà yẹn, ẹ wo 99 sixty 26 years ago, èló ló ń ta generator téèyàn torí ẹ̀ lọ ṣẹ̀wọ̀n 26 years? Torí Ọlọ́run. Ohun tí mo ṣe ń sọ léde ní wípé èmi ò fẹ́ agitate fún Yorùbá Nation mọ́, because our people are not ready to free themselves from this bondage. Wọn ò ready àti free ara wọn nínú bondage Nàìjíríà. So when they are ready, me too I'm ready. Màá túbọ̀ ta wá pé wá pariwo Yorùbá Nation no going back, but for now, mo fẹ́ fèsì ọjà mi. Ẹ̀yin náà, ẹ wò ó, ẹ wo ẹni tó jí 80 billion, Not, ah, my God, not million, 80 billion. Yahaya Bello, 80 b b b ni o, kì í ṣe ẹmú o, 80 billion. Kí ni wọ́n ṣe fún Yahaya Bello? Ṣé kí n máa yí gbé fídíò Yahaya Bello wá kẹwo bí Yahaya Bello ṣe ń fi ayé wọn jó ní Nàìjíríà? Ṣe gbé fídíò ẹ̀ wá fún yín? Wọ́n ti fi Yahaya Bello sílẹ̀, Yahaya Bello ń jó ni, ó ń jó tí wọ́n ṣe party, party gidi pẹ̀lú àwọn top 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 people tí wọ́n gbóṣùbà fún píkáre ọmọ ẹnu ẹ̀. Olè ńlá ni wọ́n ṣe, olè kékeré. Irú àwọn olè ńlá tá a bá dòwò pọ̀ nìyí. Wọ́n ṣe party burúkú, àtàwọn emir ni wọ́n ṣe party fún Yahaya Bello tó jí 80 billion. Ìlú nílé ẹjọ́ ní kó san 500 million. Owó tó wá kù nǹkan kó máa kó lọ. Ẹgbẹ́ ẹfẹ̀mí náà síbi tí màá ti rówó ṣe rówó tí mo wà yìí. Èmi gan fẹ́ ló gbà kó gbì. Ẹfẹ̀mí síbi tí màá ti rówó jí kó Nàìjíríà. Èmi gan fẹ́ kówó Nàìjíríà kí gbogbo wa jọ máa kó. Tẹ bá dẹ̀ ti ready àti bọ́ nínú ìyà, máa kó lẹ̀, máa kó lẹ̀. Ẹni ẹlẹ́ni mo ti rẹ́ni tó ti pè mí tó bímọ tí ò tí rówó hospital sọ. Ó lóun ti sáré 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 sáré. Mo tẹ̀ ó kó fẹ́ fi wọ́n ṣe yẹn pé ah, ṣe bó ní tí ò bá sówó kó ò ní lè ní. Mo wá wò pé ara màlá pé kí ló kó kó kọ kò sówó. Àsìkò tó bá máa gbé body bá máa gbé body ni. Ó lówó lọ́wọ́ yẹn wá ní kò jí làwọn kókó má dọ̀rọ̀, ó kó máa dọ̀rọ̀, ó kó máa dọ̀rọ̀. So many things, so many things. Àánú Ọlọ́run bíbá gbogbo yín tí mo ṣe dáṣe èèyàn láwọn èèyàn tó pẹ̀lú kan táwọn èèyàn fèsì ní Nàìjíríà. Èmi gan fẹ́ kówó jẹ ẹ fún èmi náà ní post ní Nàìjíríà. Ẹ mi ò kówó jẹ, mi ò jalè fọ́mọ̀ tí mo lò lẹ́wọ̀n. Èèyàn tó kàn gbé generator wá sáré ọ̀dọ̀ ẹ̀ kó wá túnṣe, ó ti lò 26 years lẹ́wọ̀n. Nígbà tí mo wà lábújá, èèyàn tó ra SIM card ₦100, mo ti sọ fún yín lórí ètò láìmọye ìgbà. Ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ mọ̀ pé mo wà lórí ètò, orí ètò ni mo wà. Èèyàn tó kọ́ ra SIM card ₦100, ó wà látìmọ́lé DSS, ó ti lò 3 years níbẹ̀ gbà tèmi máa débẹ̀. Ó dẹ̀ ṣì wá bẹ̀ tí mo fi kúrò bẹ̀, àfi tó bá ti filẹ̀ láfítà tí mo kúrò bẹ̀. Mo ti rí ẹni tó wà bẹ́ẹ̀ tó ti lò 10 years lórí ẹ̀ṣẹ̀ tí ó mọ̀dí, tí ó mọwọ́, tí ó mẹsẹ̀, tí ó mọ kọ́kọ́. Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ burúkú, wọ́n rìn, wọ́n yọ fada, wọ́n ṣe party. Ẹ wo incident tó ṣẹlẹ̀ recent níbi birthday ọkọ ya àbí ti bàbá Ìjẹ̀bú ni. Ẹ wo ọlọ́pàá tó bá àwọn ọmọ ọkọ ya gbowó dání, ọgọ́ ọlọ́pàá wà lẹ́wọ̀n sí. Àwọn ọmọ tó ń abuse owó, àwọn ọmọ wa kọ write up fún wa lórí IG pé ẹ̀yin Nàìjíríà, ẹ má bínú, àwọn ọmọ pé nǹkan táwọn ṣe ò dáa. Ọlọ́pàá I never shop, ọ ti gbà sẹ́wọ̀n. Ọmọ olówó tó wá ṣe owó bó ṣe wọ àwọn ọmọ ọlọ́mọ tí wọn ò ní ṣókú láyé wọn, tí ìyàwó máa jèrè wọn, because èmi ò ní bá yín abuse anybody. Mo lù yẹ èmi. Ah, ẹ jẹ́ gbọ́ voice note tí báyìí tún send sí wa. Àwọn ọmọ wà bẹ́ẹ̀ tó ń ṣe jubilation kiri. Ẹ jẹ́ gbọ́ tó tún send.
Mummy Lady K, Kirikiri ni mo wà.
Ọ ní Kirikiri lọ́wọ́.
Kirikiri ni mo wà. Maximum security prison Kirikiri. Àtàbẹ́kúta náà ti gbé wa wá sí bíbá. Látàbẹ́kúta náà ti gbé wa wá sí bíbá. Case mi ti lọ 20 years ní bíbá yìí. Èmi náà wọ́n ti gbé mi wá. Oríṣiríṣi case ló wà níbí. Ọlọ́kadà wà. Ẹni tó gbé ṣú wà.
Iṣu.
Tí wọ́n fún condemn. Oríṣiríṣi ni. Sọ̀rọ̀ mi ti yé. Ẹ dákun tó lọ́rùn, ẹ ṣàánú mi.
Ẹ́.
Ẹ má dispose voice note yẹn síta pẹ̀lú nọ́mbà. Kọ́mọ̀ wá gba fóònù yẹn lọ́wọ́ wa lójijì.
Ṣáà ti gbé nọ́mbà síta.
Tó gbé ọ̀kadà ó wà láàrin wọn láti Abẹ́òkúta.
Ọ̀rọ̀ ti pèsè jẹ́ o.
Ẹni tó gbé generator ó wà láàrin wọn. Ẹlòmíín wà, nǹkan tó gbé débi kò ṣe rárá rárá rárá. Ó wà láàrin wọn nílé ikú. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Ogun State ní case wa, wọ́n ti gbé wa wá sí Èkó. Wọ́n fi case mi tí wọ́n lẹ̀ lábẹ́òkúta, àwọn ò rí wa fílẹ̀, ẹ ṣàánú wa o. Lady K, ẹ ṣàánú wa. Gbogbo program yìí là ń wò. Òun jẹ́ kí wọ́n ká yín mọ́lé DSS gan.
Wọ́n ṣẹ̀wọ̀n.
Àwọn náà yà ń wò yín báyìí. Wọ́n kò sàgbára ju àdúrà lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àdẹ̀mọ̀tò lágbára Ọlọ́run táwa náà bá.
Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ́ ẹ wò mí, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀yàn, I need your help. Gbogbo ẹ̀yin abiyamọ, I need your help. Gbogbo ẹ̀yin onínúure, I need your help. Tí ẹ bá tiẹ̀ wo kọ́kọ́ mọ́ àwọn máa yìí lára, ẹ wo tìyàwó wọn tó ti kú nínú ìrìn àjò yẹn. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ dé, ẹ jẹ́ kí n mọ̀ tẹ́yin ṣẹ̀ṣẹ̀ dé, tẹ́ ẹ̀ṣẹ̀ jọ ìwà tẹ́ ẹ̀ mọ̀ bí ta ti bẹ̀rẹ̀, tẹ́ bá wà ń bí ká play voice note yẹn fún yín. Ẹ jọ, gbogbo ojú tó ń wò mí, ẹ jẹ́ ká wá bá ṣe máa free ẹ, bí wọ́n ṣe máa free àwọn ẹni. Wọ́n ní Kirikiri làwọn wà. Wọ́n ti transfer case wọn láti Abẹ́òkúta wá sí Lagos State. Wọ́n ti wà ní Lagos State. Ẹ̀yin tí ẹ bá mọ gbogbo àwọn woman rights, gbogbo àwọn ẹlẹ́yinjú àánú, gbogbo ẹ̀yin tí ẹ bá lè fún èmi gan ní contact wọn, I will call them. Gbogbo àwọn tẹ́yin gan bá lè bá wa pè, ẹ bá wa pè wọ́n. Ẹ̀yin tẹ́ bá lè bá wa.
Again, ẹ̀yin tẹ́ bá lè bá wa lọ síbẹ̀, tẹ́ bá lè volunteer ara yín, tó bá gba ká ṣe fundraise, ká fi fún àwọn èèyàn lówó mọ́tò kán lọ bá wa kókó kókó lọ bá wa confirm náà pé are these people there, ká tó wá mọ next step tá a máa gbé. A lówó kankan tá a fẹ́ fi gba lọ́ọ̀yà lórí case yìí lẹ́yìn kí governor of Lagos State, governor dáadáa ni wọ́n o, Sanwó-Olú, governor dáadáa ni Governor Sanwó-Olú, kọ́ bá wa wá bọ́ ṣe máa free wọn. Wọn ò rí wọn free ní Ogun State, kí wọ́n free wọn ní Lagos State, please. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ̀yin abiyamọ. Tó bá jẹ́ pé mo ti gbọ́ ilé ni, màá ti wá ṣe lójúmọmọ. Ilẹ̀ ti ṣú ní Nàìjíríà sí. Ẹ mọ̀ pé irú case báyìí, I don't joke pẹ̀lú aláìfọ àwọn èèyàn, nítorí èmi náà rántí ìgbà tí mo wà nínú ìpọ́njú, tí ojú pọ́n igún mi, àwòdì gbogbo ọmọ Yorùbá ló bá mi rà ń bẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìyá gbogbo ọmọ Yorùbá ló gbé mi débẹ̀, ṣùgbọ́n ẹ̀ dá mi dá, ẹ sọ pé ta ló ránṣẹ́, ẹ stood by me. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, màá play voice note yẹn. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, we need help. Ẹ̀yin tẹ́ bá lè bá wa lọ sí Kirikiri ní ọ̀la, please, ẹ jẹ́ ká mọ̀. Feel free to call me. Tẹ́ bá lè bá wa lọ sí Kirikiri, màá fún yín ní owó mọ́tò. Tẹ́ bá lè bá wa lọ sí Kirikiri lọ́la, ẹ sà, tẹ́ bá wò mí, ẹ tún bá mi ju voice note wá. Ṣé wọ́n máa jẹ́ káwọn èèyàn rí yín? Tó bá máa jẹ́ káwọn èèyàn rí yín, ẹ jẹ́ kí n mọ̀ báyìí orúkọ tó máa fi béèrè yín ní Kirikiri. A máa gbéyàn wá síbẹ̀ lọ́la, mo promise. Àwọn èèyàn máa wá síbẹ̀, wọ́n á wá síbẹ̀, wọ́n á wá yọjú sí yín. Mo promise pé látìlẹ́yìn Ọlọ́run, tó bá máa jẹ́ káwọn èèyàn wá síbẹ̀ ní ọ̀la láti wá wò yín, ẹ ṣe voice note ránṣẹ́ fún mi nísìn. Mo dẹ̀ nídìí ẹ̀yin tẹ́ bá lè volunteer ara yín fún mi láti lọ síbẹ̀. Mo sọ fún yín, mi ò lẹ́bí, mi ò lára ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, torí tó lọ́run, ẹ̀yin náà ẹ gbọ́, èèyàn tó jí iṣu, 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 wọ́n sọ sí ẹ̀wọ̀n. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yeah, èmi fẹ́ wo bóyá ká jọ mi sọjọ́ pẹ̀lú díẹ̀ ní ẹbí tàbí.
Èmi ò mọ phone number Just Adétò, mi ò mọ phone number Just Adétò, mi ò mọ phone number wọn.
Nínú fídíò díẹ̀ wẹ̀ lórí.
Ok, màá ṣe bẹ́ẹ̀, but
Lórí Instagram then díẹ̀ fásitì díẹ̀ tó ní message.
Message ti pọ̀ jù ní.
Bóyá tó bá ìṣẹ̀lẹ̀ ní máa ní ìṣẹ̀lẹ̀ láì máa ń ṣe náà. Ẹ̀ tó bá jẹ́ pé ọkọ̀ tó ṣe lè sáǹjẹ̀ sínú fídíò ẹ̀ inside fídíò ẹ̀ rẹ̀.
Ah, mo ní nọ́mbà Ṣòwòrẹ́ lọ́wọ́, máa pè wọ́n. Pàdí mi ni wọ́n, ẹ̀gbọ́n mi ni wọ́n, máa pè wọ́n. Mo ti gbàgbé. Mo ń bọ̀ nà. Kí ni time Nàìjíríà? Máa pè Ṣòwòrẹ́ fúnra mi. Ok, ẹ ṣeun. Ẹ jọ, kí ni time Nàìjíríà báyìí? Ṣé Nàìjíríà ni Ṣòwòrẹ́ wà báyìí àbí Amẹ́ríkà? Ẹ jọ, ẹ jẹ́ kí n mọ̀, máa pè wọ́n nísìn, máa pè wọ́n nísìn, máa pè Ṣòwòrẹ́ nísìn. Máa pè Ṣòwòrẹ́ nísìn. Ẹ jẹ́ yọ kíní kúrò speaker, ẹ jẹ́ yọ kúrò speaker. Máa pè Ṣòwòrẹ́ nísìn, kọ́ ló wá jẹ́ kó wà available láti gbé kọ́ bọ̀. Tí wọ́n bá sí available, wọ́n á pè mí. Ọkàn mi ò tiẹ̀ lọ́bẹ̀. Mi ní nọ́mbà VDM. Ṣé mo nọ́mbà mi eléyìí ṣá? Ah. Ok, good. Ọlọ́wà Nàìjíríà, ok. Mo ní nọ́mbà bàbá Fálànà náà, private number bàbá mo ní méjèèjì. Èmi ò ń lọ́bì ni, wọn ò gbé kọ̀, wọ́n á pè mí, wọ́n á pè mí. Ọ ẹ jẹ́ kí n message wọn torí mi ò mọ̀ bóyá nọ́mbà mi eléyìí lọ́mú ní. Ẹ jẹ́ ká máa wò bóyá wọ́n á pè ká tó kúrò lórí ètò. Ẹ jẹ́ kí n connect kiri padà pẹ̀lú àwọn tí bóyá àwọn ló ń pè mí yìí. Ok, kọ́là ló pè padà, mo rò bí Ṣòwòrẹ́ ló pè padà. Ẹ nọ́mbà.
Tó máa tó máa tó máa ṣe.
Mo ń gbọ́ yín mà. Mo ń gbọ́ mà.
Ẹ̀wọ́n tí ẹ̀yẹ òun fi message sí lẹ́yìn.
Okay.
Ṣé wọ́n dà wọ́n sí ẹ̀yẹ tí wọ́n bá fi ẹ̀ fọ́nà lẹ́yìn ẹ̀ tó máa yí ìdíje sí ṣé wọ́n tẹ̀sẹ̀ sí ẹni. Àwọn tó kọ́kọ́ lò wọ́n á kọ́kọ́ kàn ní ẹ̀yẹ tó rẹ̀. Àwọn tẹ̀sẹ̀ sí bàbá náà àwọn kọ́ lò pẹ̀lú kí àwọn agbọ́n tó dà sí padà.
Okay. Mo ti ń ṣe bẹ́ẹ̀ báyìí o, mo ti ń ṣe bẹ́ẹ̀ báyìí o. Bẹ́ẹ̀ ṣe sọ yìí náà mo ti ń ṣe. Mo ti forward ẹ̀ sí Sowore, òun ni. Ẹ lè rí nọ́mbà Sowore, orúkọ wọn mo fi store ẹ̀ṣẹ́ tí rí mi ti forward ẹ̀ sí wọn. So let's wait and see. Ẹ jẹ́ ká wo tó máa ṣe, but all the same náà, ẹ wá jọ ṣe mọ̀ pé Àbújá ni Sowore máa wà. Ẹ má jẹ́ ká wá fìyẹn nìkan ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká tún tẹ button another angle. Mo ní kẹ́ send the picture yín tẹ bá ń wò mí. Ẹ send the picture yín. Mo ti kọ́ fún yín, mo ti chat yín pé send your picture. Ẹ send the photo. Ẹ lọ, ẹ send the photo yín sí mi. Ẹ send the photo, ẹ send the photo. So Abuja ni Sowore máa ń sábà wà, but all the same náà, wọ́n á ṣàmọ́ bó ṣe máa bá wa ṣe, bó ṣe máa bá wa get in touch. Ṣé rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn ní Nàìjíríà? Ha! Gbogbo àwọn tí wọ́n dìde láti jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Ọlọ́run ò ní fikú pa wọ́n. Tí kò bá ṣe àwọn èèyàn tí wọ́n dìde láti jà fún àwọn èèyàn ni, a lot of people ló máa kú, and a lot of people lóde ni wọ́n wà tó jẹ́ pé wọ́n ọ̀rẹ́ ni dìde jà fún wọn. Ẹ wo orú ẹni ìsìn, tó bá yẹ pé kò sí fóònù tí wọ́n lè máa fi pè lọ́tùn lọ́sì, báwo ló ṣe fẹ́ ṣe? Báwo ló ṣe fẹ́ ṣe? I'm very sure wípé program ọmọ tó ló jẹ́ díẹ̀, ṣé mo pé mi náà ṣe program yẹn lórí platform mi bíbà tó yẹ pé at the end of it, adúpẹ́ fọlọ́ wípé wọ́n padà fi ọmọ yẹn sílẹ̀. I'm very sure wípé wọ́n ti rí program ọmọ yẹn, làwọn náà ṣe rò wípé káwọn náà kúkú pariwo tara àwọn náà síta. Tí bá dé rántí ijọ́ tí mò ń ṣe program yẹn, ọ̀rọ̀ tí mo sọ ní ìjọ yẹn, òun ló ṣẹlẹ̀. Mo ní àìmọye ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n máa wà ní ipò bẹ́ẹ̀, tó jẹ́ wípé ìyà tí wọ́n jẹ, ìyà ẹ̀ṣẹ̀ tí wọn ò mọ̀dí ni. Àìmọye ẹni tó ti sọ sínú ìgbèkùn bẹ́ẹ̀. Ẹgbọ́n ohun tí ẹni yìí sọ, wọ́n lẹ́lòmíì wà bí níbi táwọn wà nítorí ọ̀kadà, ẹlòmíì wà bẹ́ẹ̀ nítorí iṣu. Èèyàn tó lè lọ jalè iṣu, èyí tí mo pé ibi ló pa iṣu, iṣu, iṣu tó máa jẹ sẹ́nu ẹ̀. Ẹ̀yin èèyàn, bá mi share program yẹn jọ. I need the help. Ohun tá a gbé platform mi kalẹ̀ fún nìyẹn, láti fi wèèyàn lọ́wọ́ ni, kì í ṣe láti fi ba ayé àwọn èèyàn jẹ́. Iṣu lásán lásán, wọ́n torí ẹ̀ arrest èèyàn, wọ́n sọ sí cell. Irú ẹni tó dájọ́ wípé ó yẹ lójú sí cell nítorí ó jí iṣu yẹn, kí ló yẹ kí irú ẹni bẹ́ẹ̀ gan ṣe? Adájọ́ yẹ, kí ló yẹ kó ṣe? Kò yẹ kó kówó lẹ́ẹ̀pẹ́ bá mu lọ sójà, ẹ lọ bá ra aṣọ dọ́sìnì fún, ẹ lọ bá wá iṣu ńlá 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 ńlá, ẹ lọ bá mi rà fún. Ṣé kò yẹ kó ṣe bẹ́ẹ̀? Ṣé kò yẹ kó ṣe bẹ́ẹ̀? Kẹ máa wo ayé lóde, kẹ máa wo nǹkan tí wọ́n ṣe fún àwọn èèyàn nílùú Nàìjíríà. Àwọn tó wá jalè ní ojú méjèèjì, Senate president jẹ́ kó yé wa wípé olè làwọn olè ní EFCC. Video evidence wà lórí kíní, èmi kọ́ ni mo sọ, Senate president ló sọ. Ó ní tó bá wá ẹni tó jalè jù ní Nàìjíríà, ó ní EFCC ní kó lọ mú. Ó ní but EFCC máa wá fún àwọn táwọn jẹ́ senator. Ó ní tó bá dẹ̀ tí wá mú àwọn tó bó ṣe sọ nìyẹn, ó ní nǹkan tó gbà lọ́wọ́ àwọn tó wọ́ ti 10 million, wọ́n ta ní 300,000. Bí Senate president ṣe sọ nìyẹn, kì í ṣe Lady K ló sọ. At the end of it, senator tó wá gbà nǹkan ₦10 million lọ́wọ́ ẹ̀, ẹjọ́, ṣé wọ́n sọ sẹ́wọ̀n? Wọ́n sọ sẹ́wọ̀n o. Ẹni tó wá jí nǹkan tí ò pé ₦500, tí ò gbọ́n 10,000. Ẹ̀yin tẹ́ ní kí n bá yín play voice note, ẹ jẹ́ kí n bá yín play. Ẹ má bínú, ẹ má bínú, I'm sorry. Bó ṣe ń dùn yín ló ń dùn èmi náà. Ó yá, ibi tá a ti bẹ̀rẹ̀ rèé.
Ìfẹ́ Olúwa màmá àgbàlagbà, ìyá Yorùbá nation, Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run á fún yín sí, Ọlọ́run á gbà fún yín o.
Mi ìwá ṣe show, èmi wá polówó ọjà ni, mo kàn déédéé gba voice note yìí ni.
Ìyá mi, ẹ dákun, ẹ ṣàánú mi o. Wàhálà kan wà tọmọ kan ti gbé jáde láìpẹ́ yìí. Ẹ wo bẹ́ẹ̀ tí mo wà yìí ní ọmọ Yorùbá ni mí, inú ọgbà mo wà láti 99 99, mo ti wà nínú ọgbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn tí kìí tí mi ò mọ̀. Generator ni mo máa ń
Hello ma.
Ní màá yí tẹ̀lé.
Okay. Màá send ẹ̀ sí. Okay ma. Ẹ kúrò àánú gbà.
Wọ́n gbé generator fún mi kí n bá wọn ṣe. Láti ìgbà yẹn, mi ò dẹ̀ lé nǹkan kan. Ẹni tó gbé generator wá fún mi, Ìbíkúnlé Amósùn, former governor, ó ti filẹ̀ torí pé ó léèyàn tó lówó lọ́wọ́. Àtìgbà yẹn sì mi ò tẹ̀ lẹ́nì kankan, mo kàn wá ń bẹ̀ ni. Wọ́n dẹ̀ ti fi ìyá ti kú, ìyá ọmọ mi gan ti kú. So ẹni nígbà tó wá di 2016, ẹni tó gbé generator wá fún mi gan-an, Wọ́n ti filẹ̀ bí Kúnlé Amósùn ti fi sílẹ̀, òun ti lọlé àti gbà kò sí nǹkan kan àdí ẹ̀rẹ́ nìkan kan. Ẹ dákun, ẹ ṣàánú mi. Torí ẹni tó ní tó lẹ́jọ́ ẹ̀ gangan, wọ́n ti filẹ̀, wọn ò fi mí lẹ̀. Àwọn mẹ́ta la wà ń bí. Dírẹ́fà tó gbé ẹni tó wà bá mi àtẹni tó lọ́gbọ́n tó fẹ́ tà, àwọn mẹ́ta la wà ń bí láti 99 tó case. Wọ́n ṣe case mi tí wọ́n condemn ọ̀tá mi ní 2003 January 14. Mo ti wà ní death row títí dì sí. Gbogbo àwọn tó ń kọ̀wé tí wọ́n ní èèyàn tí wọ́n ní lọ́ọ̀yà òní governor Ògùn State máa fi sílẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ọlọ́run wá pẹ̀lú yín o. Ọlọ́run fún ẹ ṣe o. Ẹ jọ̀ọ́, ràn mí lọ́wọ́, ẹ dákun. Mo ti dàgbà. Ẹ dákun torí Ọlọ́run. Owó bẹ́ẹ̀ tí máa ṣe làwa náà ń rí pọ̀tò nǹkan. Ọlọ́run fún yín ṣe. Ọlọ́run tó yọ yín bí ti jọ sí yóò yọ àwa náà. À ń sọ àdúrà fún yín. Ẹ dákun torí Ọlọ́run. Àdúrà yín gbà o.
Hello, Lady K, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má pe nọ́mbà yẹn. Àwọn wọ́dà yẹn máa gba fóònù lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má pe nọ́mbà yẹn, wọ́n á gba fóònù yẹn lọ́wọ́ wa. Mọ́ èmi Lady K, Kirikiri ni mo wà, Kirikiri ni mo wà, maximum security prison Kirikiri.
The picture yín.
Abẹ́òkúta náà ti gbé wa wá sí bíbá. Láti Abẹ́òkúta náà ti gbé wa wá sí bíbá. Case mi ti lò 20 years ní bíbá yìí. Èmi náà wọ́n ti gbé mi wá. Oríṣiríṣi case ló wà níbí. Ọlọ́kadà wà, ẹni tó gbé ṣú wà, tí wọ́n fún condemn. Oríṣiríṣi ni. Sọ́nà mi ti.
Ẹ̀yin tẹ́ ní kí n bá yín play òun lẹ ti gbọ́ yẹn. Number one, tí a bá play ẹ̀ síta, àwọn èèyàn onímọ̀ ohun tó ń ṣẹlẹ̀. Àbí mo parọ́, ẹ̀yin èèyàn? Tí a bá play ẹ̀ síta, àwọn èèyàn onímọ̀ ohun tó ń ṣẹlẹ̀. Nobody will believe. Kí nǹkan dédé bọ́tà sí wọ́n lẹ́yìn èèyàn. Èèyàn kan send voice note sí mi o, mi ò dẹ̀ fẹ́ play ẹ̀ síta káwọn èèyàn gbọ́ o. Báyìí ká sọ báyìí ká wọ̀dì o. Màmí, ẹ ká sọ, ẹ ká lẹ́mà, compliment mà, ìyá mi alájẹ́, ẹ kújọ́ mẹ́ta mà, akó àlàjà ọdún, ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ láyé o. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ mà. So kí nǹkan dédé bọ́ síta ń sìn kí nítorí ẹ̀yẹ yọ, èèyàn kan send voice note sí mi o, báyìí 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 ló sọ ń bẹ́ẹ̀ o. Nobody will believe the story. Nobody will believe. Àwọn èèyàn máa wá evidence kiri ni. Even when they see the evidence sef, wọ́n á tún ṣì condemn ẹ̀. Every daddy tó kọ́ pò wọlé lẹ́ẹ̀kan, wọ́n láwọn ti fẹ́ sọ wípé kíní yóò rí, làwọn wá rántí nígbà táwọn wá gbọ́ the second voice note, làwọn wá rántí ìgbà táwọn ṣì wà Nàìjíríà náà, bí èèyàn kan ṣe máa ń lo àwọn láti lọ gbé generator nìyẹn, táwọn ò mọ̀ pé lọ jí generator ni. So a gbọ́dọ̀ play ẹ̀. Tó bá yẹ pé yẹn lẹ̀rú ṣe báyìí láti send fọ́tò yín, wípé tẹ bá ti send ẹ̀, wá wá gba yín níbẹ̀, wá wá ṣe. Without that, ẹ lè rí help, ẹ lè rí help. Ẹ̀yin èèyàn, if I'm wrong, please tell me. Nígbà tí àwọn ìyá kí ló ti pè olówó òkèrè tó máa pariwo síta, wọ́n gbé picture ẹ̀ síta, wọ́n gbé picture ẹ̀ síta. That is the only way they lè fi rí help. Without posting your picture, sharing your picture, nobody will help you. Nobody will come for your help. Nobody. Ẹ gbọ́dọ̀ gbé fọ́tò yín síta kí wọ́n rí yín. But ẹ bá mọ̀ pé ẹ lè release picture yín, bóyá yà yín já, tẹ bá release, àwọn wọ́dà máa wá bá yín. That means you are not ready to help yourself o. You are not ready. That is why I'm telling you, send all your details. Ẹ send gbogbo details yín. Àwọn máa yín gbé gbogbo ẹ̀sẹ̀ yín pé mo ti máa yín forward ẹ̀. Note tẹ kọ ránṣẹ́, mo ti forward ẹ̀ sí mọ̀mọ́ tó pè lẹ́ẹ̀kan. Wọ́n bá yín send ẹ̀ sí mail Just Adétún. Àwọn èèyàn tí bá yín káràmásìkì ọ̀rọ̀ yín, gbogbo voice note yín, mo ti forward ẹ̀ sọ́mọ yẹn léṣòwò rẹ̀. And I'm very sure wípé tẹ̀gbọ́n bá yọ, máa pè mí padà, wọ́n máa pè mí, wọ́n máa pè mí. Okay, if that should be the case, àwọn family member yín tá a bá lè contact, ẹ fún mi ní phone number family member yín. Tẹ bá mọ̀ pé ẹ lè finú tán, ẹ send the phone number wọn sí mi, èmi á pe family member yín. So family member yín, á lo àwọn as key láti jẹ́ kí wọ́n mọ̀ wípé tó this is your family member o. Through wọn la fi get the picture yín o, la fi get àwọn information tá a bá tún nídìí nípa yín. À jẹ́ kí family member yín káwọn jẹ́ bíi key tá a máa lò. Ìyẹn tún kọ́ ẹ̀yẹ èèyàn. Is that idea okay for his own security purpose? Nítorí ti security titi wọn náà, because a gbọ́dọ̀ tún máa wò sọ́ọ̀tún. Nigeria people are so wicked, wọ́n wicked. So tẹ bá wò mí, ẹ send phone number family member yín tá a bá lè pè, ìbàjẹ́ gbọ́n yín, ìbàjẹ́ àbúrò, ẹníyàwó ti kú, ìyá ti kú, ẹ send bí àtàbúrò àbí tẹ̀gbọ́n. Ok, ìyàwó ti kú, ìyàwó náà ti kú sórí case. Èèyàn kan ní tell him to give you his wife number to come out for him. Wọ́n níyàwó náà ti kú, ibẹ̀ lọ́wọ́ àtìyàwó náà fi kú. Wọ́n níyàwó ti kú. So ẹ jẹ́ kéèyàn kan nínú àwọn ẹbí yẹn ní tẹ bá mọ̀ pé lè release phone number wọn tá lè máa lò, tá lè gbé wá sórí ètò, do that. Àwọn nǹkan tá lè fi help yín nìyẹn. So sad gan ni, ó sad, ó kọjá bẹ́ẹ̀.
Àwọn èèyàn ready láti help yín. Kò sí nǹkan tẹ́mi lè dígé lè ṣe mí ní parọ́ fún yín. The only thing tí mo lè ṣe, òun náà ni mo ti ń ṣe yìí, òun ni mo ń ṣe yìí. Àwọn tó wà lé àtàwọn tó wà lókè òkun, àwọn ló máa help, and they cannot help without evidence, without evidence. Tó bá máa allow káwọn èèyàn wá yí wá síbẹ̀ yẹn lọ́la, tí bá ti kúrò lórí program sí, màá wá àwọn tí bá lè connect, tó bá lè wá síbẹ̀, kó tí wọ́n kó wá wò yín ná. Wọ́n ní ó ga ò, Nigeria government ẹ burú o, Ọlọ́run ọba o. Èyí ṣẹ̀ṣẹ̀ mọ́pọ́ burú ni màámi. Ẹ wo Nàìjíríà is a pity, ìlú tọ́lọ́kọ́ lọ jù mí sí. My phone number, okay, ẹ jẹ́ kí n pe phone number mi fún yes, torí pé wọ́n gbé generator wá sódò èèyàn wá túnṣe. Èèyàn ti lò 26 years lẹ́wọ̀n, kò jí generator o. Ẹni ẹlẹ́ni ò bá generator jẹ́ o, ẹni ẹlẹ́ni ò sọ generator nu o. Wọ́n dẹ̀ ti lò 26 years lẹ́wọ̀n. Ẹni tó dẹ̀ gbé generator wá, wọ́n ti release òun ní 2016. Ẹni tó gbé generator wá, wọ́n ti filẹ̀ ní 2016. Ẹni tó wá gbé wá fún kó túnṣe àti dírẹ́fà tó bá wọn fi mọ́tò gbé wá, àwọn èèyàn ló wà lẹ́wọ̀n báyìí láti 1919, 1999, láti 1999, 1999. Bí ìgbọ́rú ẹ̀rí láyé mi lẹ́yìn generator ṣe àtúwọ̀ ìta máa tún gbọ́ títí ẹ̀ àti gbọ́ tó níṣu náà báyìí sí pé oníṣu náà tún wà lẹ́wọ̀n. Ẹni gíṣu ó ti lẹ́tíkẹ́. My number to call, +234 91 56 33 47. Ṣé mo pè ṣó pé bẹ́ẹ̀ yẹn? +234 53. Fact, I'm confused. Àwọn nǹkan kan wà tó bá ti jẹ́ kúnlẹ̀ yà kó máa fi rẹ́rìn akọ story burúkú, kàyéfì burúkú, kàyéfì burúkú. 26 years lẹ́wọ̀n, 26. Wọ́n tún wá ti ṣe débi tó ti dájọ́ kú, 26. Ah, ẹni tó dẹ̀ gbé generator, ẹni tó gbé gogogogogo báyìí, wọ́n ti fílẹ̀. Ẹni tó wá jókòó jẹ́jẹ́jẹ́ tó wá gbé wá fún ló wá wà lẹ́wọ̀n báyìí. Ah, ẹ̀yin ayé bàbá ìdíje jù bẹ́ẹ̀ lọ lórí ètò mi. Ìmọ̀ kan tí mo fẹ́ sọ mọ́. Ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà mi, jẹ́ kí wọ́n bá yín pin ẹ̀ sójú screen. Ẹ jẹ́ bá yín play, ẹ jẹ́ bá yín pin ní nọ́mbà mi. Ẹ wàá dá fún yín màmí. This is my WhatsApp number, +234 91 53 60 33 47. Nọ́mbà mi nìyẹn. Ẹ jẹ́ kí n wo bí aṣọ́wó rẹ ti message mi. Message ti máa ń pọ̀ jù lórí fóònù. Wọn ò tí message, wọn ò tí gbọ́ gan. Tó bá ti gbọ́, wọn pé wọ́n á pè. Ṣòwò rẹ̀ ò ṣèyàn bẹ́ẹ̀, wọ́n á pè. So tẹ́ bá ń wò mí, gbogbo yín tẹ́ wà níbẹ̀, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé case yín, case innocent ni, ẹ try láti connect àwọn ẹbí yín. Ẹ jẹ́ káwọn ẹbí yín bọ́ síta kó wá speak on your behalf. Nǹkan tó lè help yín nìyẹn. Ṣẹ́rí Nàìjíríà àná ó ti yàtọ̀ sí tèmi. Ṣẹ́rí ibi tó rọ̀ Nàìjíríà dé dúró ìsìn, àwọn aráàlú gan ready àti pariwo lé ìjọba lórí. Nírú àwọn case tó bá ti jẹ́ innocent people báyìí ni wọ́n ready àti kélé ìjọba lórí. So ẹ jọ̀ọ́, torí tó lọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá wà bẹ́ẹ̀, tẹ́ bá wò mí, mi ò mọ̀ yín, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. Ọlọ́run á dẹ̀ kó yín yọ. Tẹ́ bá ti mọ̀ wípé case yín, ìyà àtẹ́ ẹ̀ ń jẹ, ẹ̀ deserve ẹ̀, ẹ contact àwọn family yín. Ẹ jẹ́ kó gbé ìgbésẹ̀ bíi ti Ṣẹ́gun Olówó Òkèrè. Ẹ jẹ́ kó pariwo yín síta. Bóyá Ọlọ́run fẹ́ lo case Ṣẹ́gun láti fi tú àwọn innocent people sílẹ̀ ni. Àtòrí kan ṣèkan lọ́lọ́run, kì í ṣe pé Ọlọ́run ò gbọ́ àdúrà wa ní Nàìjíríà. À ń gba àdúrà, Ọlọ́run sì ń gbọ́. So bóyá sìkò ti tó tó ló máa gbọ́ àdúrà gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò bẹ́ẹ̀ ni. Òun lọ́lọ́run ṣe lówó tí case ti Ṣẹ́gun Olówó Òkèrè. So ẹ jọ̀ọ́, ẹ try, ẹ contact àwọn ẹbí yín. Ẹ jẹ́ kí wọ́n bọ́ta kó lọ sọ́dọ̀ àwọn speaker on your behalf, kó mú picture yín lọ síbẹ̀, kó lọ sọ̀rọ̀ nípa yín. I'm very sure wípé wọ́n máa fi yín sílẹ̀. Ẹ máa gba òmìnira. Olótìtọ́ yín kò ní bá wọn kú sípò ìkà. Eléyìí jẹ́ nǹkan tó báyọ̀ nínú jẹ́ gan, tí màá dẹ̀ sọ wípé mo bọ́. Ẹ jẹ́ ká gbé kọ̀. Ẹ ló kọ́là.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
How are you?
I'm fine, ma.
See, a lè pe Very Dark Man ní
Mi ò mọ phone number ni, mi ò mọ phone number Very Dark Man, mi ò mọ.
Ok, màá try àti ẹlòmíì tí mo rò pé ó lè mọ̀.
Ẹ jọ, èèyàn tó bá lè bá wa ṣiṣẹ́, gbogbo àwọn tó bá lè bá wa ṣe, ká má fi tèèyàn kan ṣe. Bàbá ṣe pé Very Dark Man, ká pe Sowore, ká ṣe Justin Adétóun, ká máa pe gbogbo wọn kójọ torí tó lóru.
I know this is very sad, extremely sad.
Confuse mi. Mi ò wá ṣe program, èmi kàn wá polówó ọjà ni. Mo kàn bẹ̀rẹ̀ sí ní receive voice note yẹn ni mo wò pé kí lélẹ̀. Àwọn tó wà bíbá wọ́n lè bear me witness lórí TikTok. Orí TikTok ni mo ti polówó ọjà mi pẹ̀lú Facebook ẹyọ kan ni mo lò ni mo fi ń receive voice note yẹn, ni mo ní kí lélẹ̀, mi nìkan kọ́ ni máa gbọ́ ilé ló jẹ́ kí n tan system ni mo fi come live fully pé ẹ̀ wá gbà wá bọ́lá tún já sí.
Bóyá ọ̀nà ti tó Time Tó time something máa happen.
Confused. Ẹ ṣé gan.
Màá béèrè bí ṣe lè máa pè padà tí bá ti get the Very Dark Man phone number.
Ó dáa, ẹ ṣé mà, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo àwọn tẹ bá lè help wa ṣe rí, this is the right time ká àwọn ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn kó máa bá wa gbé ìgbésẹ̀ láti máa lọ sí àwọn prison wọ̀nyẹn, kó ló máa bá wa free àwọn innocent people tó kó jọ síbẹ̀, kó yé fi ẹ̀mí ṣe pàṣípàrọ̀ mọ́ ní Nàìjíríà. Ẹ má jẹ́ fún yín lépè o, kò ń pẹ́ mi o, màá yí wọ́n mi sí BRT mọ́ ìjọba Nàìjíríà lọ́wọ́ o, màá wọ̀n yín lépè o, because àwọn tó yẹ kó wà ní cell wọn ò sí níbẹ̀. Where is Emefiele? Private cell kó lè gbé Emefiele sí ni èèyàn tó tọ́nu Nàìjíríà upside down. Ah, we cannot call Ìyábọ̀ Òjó. Wàhálà tó bá ní kó pé Ìyábọ̀ Òjó, máa ní kó má pé Ìyábọ̀ Òjó. Anything social media kìíní, èmi kò bẹ́ lọ kí Ìyábọ̀ Òjó bá wọn dá sí mọ́. Ọ ti sọ woman yẹn lẹ́nu, ọ ti fi ibi ṣú olóore ẹ̀ jù ká sòótọ́, wọ́n ti fi ibi ṣú olóore Ìyábọ̀ Òjó jù. Èmi kò lè bẹ́ lọ kó bá wọn dá sí case kankan mọ́ lórí social media. Ẹ jẹ́ kó fọkàn balẹ̀ ṣe yá àwọn ọmọ ẹ̀. Ẹ́ gbogbo àwọn tó yẹ kó wà lẹ́wọ̀n, ẹ wo Abba Kyari. Abba Kyari dání sí. Where is Abba Kyari? Abba Kyari jayé olóba. Ẹ wèrè tó fẹ́ sá lọ, ó múra bí obìnrin, ó ṣoríṣiríṣi, kò rọ́nà lọ. At the end of it, ṣé kò ti gba freedom? Yahaya Bello, Yahaya Bello. Nígbà àwọn tó yẹ kó wà lẹ́wọ̀n wọn sí lẹ́wọ̀n. Ó dùn mí, mo wà confused. Tí wọ́n sọ pé wọ́n wọ́n dé báyọ̀, bí mo ṣe gbọ́ voice note yẹn, ó dé bá mi pé kí lélẹ̀, 26 years láì jalè. Ha, Nàìjíríà máa níkà o. Mo regret pé ló ń dá mi sí Nàìjíríà. Tẹ́lẹ̀ mo máa ń sọ wípé mi ò ṣìlú wá, olórí ni mo ṣìyàn, ṣùgbọ́n nísìnyí báyìí, ìlú tí wọ́n pè ní Nàìjíríà yẹn, mo regret pé ló ń dá mi síbẹ̀. Ìlú burúkú, ìlú tó kún fún ìkà, ìlú tó ti ń fi ẹ̀mí rẹ̀ bí àwọn èèyàn, tó ti ṣe bí fáwọn èèyàn. Ẹ jọ, mo ń lọ ibi tá a bá bá dé, máa máa update yín. Ibi tá a bá bá dé lálẹ́ ìsọ̀la, máa wá update yín lọ́la. Ẹ jọ, èyí tẹ́ bá lè volunteer ara yín láti lè lọ bá wa check on them, please contact me. Tó bá gbowó lọ́wọ́ mi, tó bá lọ, ìpè máa pa ẹ o, torí èmi náà lówó lọ́wọ́ o. Tó bá gbowó mọ́tò lọ́wọ́ mi kó fẹ́ lọ bá mi wò wọ́n, Sowore ti message mi. Ṣe ti gbọ́? Ṣẹ́ wọ́n ti message mi? Ṣe ti rí? Wọ́n ní, "Good evening, I will have our people start working as soon as possible. Help find their name, their date of arrest." Ṣé ẹ gbọ́? Ṣé wàá bẹ̀? Ṣé ẹ wò mí? Àwọn kan tí Sowore send sí mi ni mo send, ni mo kà síta yìí o. Date of birth àti kí ló tún kọ ẹ, date tí wọ́n send wọn to death. Wọ́n ní kẹ́ send gbogbo date yẹn pátápátá, ẹ send ẹ̀ sí mi kí n forward ẹ̀ sí wọn. Sowore ti respond. Tí bá dẹ̀ tí kúrò lórí ètò ńsìn, màá tún pé wọ́n, màá máa fi fóònù, màá máa fi ṣe kí ni, màá máa fi disturb wọn. Wọ́n ti mọ̀ pé èmi ni. Now, ẹ jọ̀ọ́, torí tó lọ, gbogbo ẹ̀yin tó bá lè fún wa support láti lè lọ máa bá wa check nípa wọn títí títí tó lọ máa fi bá wa yọ wọn tí nǹkan kan ò ní ṣe wọn, ẹ volunteer ara yín. Tí n bá lówó ta lè fi sponsor ẹ̀, máa wá sí social media, máa tún wá tọrọ owó. Ah, iṣẹ́ orí wọn mi ni mò ń ṣe. Máa wá social media, máa wá tọrọ. Tó bá sì jẹun tó agbára mi máa ká ní láti máa fún àwọn èèyàn lówó mọ́tò bóyá ẹ lọ wà láfíà wọn, ẹ lọ béèrè àwọn information tá a bá nídìí níbẹ̀, tá a máa ràn yàn lọ. Tágbára mi bá ka, màá ṣe lápò mi. Tágbára mi ò bá dẹ̀ ka, ìwà tọrọ owó lórí social media. Mo sì mọ̀ pé ẹ̀yẹ lẹ́yìn jú àánú ẹ ṣe ní agbára Ọlọ́run, gbogbo wa ní fi irú ẹ̀ gbá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kí ni, ká gbégbèsè ní kíákíá. So tẹ bá wò mí, ẹ send gbogbo date of birth yín, everything, message tí Sowore forward sí mi, màá forward ẹ̀ sórí fóònù yín nísìn. Tẹ bá sì wù ní àǹfààní àti mú fóònù dání wò mí, ẹ lè fi send gbogbo àwọn information tí Sowore ní kẹ́ send, ẹ lè send ẹ̀ sí mi. So mo ti forward message yẹn sí yín báyìí.
Mo ti send message yẹn sí yín, ṣe ti gbọ́? So ẹ gbogbo àwọn nǹkan tó ní kẹ́ get yẹn, date ìjọ tó arrest yín, ọ́fíìsì ibi tó ti arrest yín, ìjọ tó sentence yín, àti age yín, àti ibi tẹ́ wà báyìí báyìí báyìí. Ẹ send gbogbo information yẹn, Sowore máa rán yàn wá bá yín níbẹ̀. Ọlọ́run á dẹ̀ bá wa fún Sowore ṣe ní agbára Ọlọ́run. Gbogbo àwọn tó dìde tí wọ́n jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn, tí wọ́n ń jà wípé kí àwọn èèyàn bọ́, ikú ò ní pa wọ́n fún wa, because kò sí politician kankan tó fẹ́ help anybody ní Nàìjíríà. Ọlọ́run gbọ́, kò sí. Àwọn individual tó volunteer ara wọn bíi Sunday ọmọ Adéyẹmọ, bíi Sowore, bíi Jọ́sádétún, bíi Very Dark Man, àti bí wàá wá gbóhùnsáfẹ́fẹ́ báyìí. Èmi sì mi ò mọ ọkọ mi ní connection lọ́ọ̀yà. O ò lè pè mí sí pé connection lọ́ọ̀yà ó tọ̀ sí gò. O ò lè pè mí pé connection big mummy kan àbí big man kan, kò sí. Èèyàn kan sì pè mí lẹ́nìí kí ọ̀rọ̀ travel, àwọn kan need information. Ẹsẹ̀kẹsẹ̀ mo ṣe voice note fún wọn, ní information kankan. Ìmọ̀ yàn inú mẹ́rọ̀mù wà mẹ́mọ̀ nkúhùn mi ò mọ̀jú kí n polówó aṣọ lọ. Ẹ́ ohun tí mo mọ̀ nìyẹn, kí n dẹ̀ pariwo lórí social media, kí n ranjú ariwo mi. Ọlọ́dẹ jẹ́ kó débi tá a bá ń ran. Ṣé bóun ní sìn ọkọ tèmi ò lọ sọ́dọ̀ Sowore tí ó bá ṣe àwọn tó ń pè wọlé pé káwá kọ́tà ṣòwò pé kódà ẹ bá ní pé private number bàbá Fálànà bá wà lọ́wọ́ mi, èmi ò kàn lọ́bì, mi ò mingle, mi ò mingle. Ó máa ya Sowore gan lẹ́nu bó ṣe rí message mi pé so Lady K ó ṣèrántí àwọn, ó máa shock wọn. That is me. Bó ṣe wáyé, mo lè má sọ anything mọ́, mo ti hand over ṣẹ́ nìyẹn kí n gbójú, mo dẹ̀ lè fún follow up. Èmi ò mingle, mi ò mọ̀ ṣe. So ẹ jọ, ẹ̀yin tẹ́ bá lè bá wa help Ìbàdàn Jẹ̀bú àbí ẹ̀yin tẹ́ bá tún lè bá wa dìde, ẹ má yẹ ká fi ṣe é pé tẹnìkan kí ọwọ́ kó tètè kan wọ́, kọ́ ló ń bá wa kó wọn yọ. Ọlọ́run á dẹ̀ ṣalábò lórí yín. Gbogbo ẹ̀yin tí ẹ wà níbẹ̀ tẹ́ bá láǹfààní àti máa wò mí, Ọlọ́run tó ṣe alábò lórí yín láti 1999, tí kò jẹ́ kí ẹ kú, tí kò jẹ́ kí wọ́n fi ẹ̀mí yíra ẹ̀mí, tí ò jẹ́ kí aburú kókó ṣẹlẹ̀ sí yín, á wá túbọ̀ ṣe alábò lórí yín. Ẹ máa jáde níbẹ̀ yẹn láyọ̀. Ẹ wo máa sí wọn ló ti pẹ́ táwọn tí wò mí. Gbogbo ìgbà tèmi lọ sí Àbújá, àwọn náà wò mí ní cell ibi tó wà, ọ́ làwọn tún fàdúrà ràn mí lọ́wọ́ ni. Wọn ò gbọ́gbọ́n pé kọ́ ṣe gbogbo eléyìí gbà yẹn. Bí iṣẹ́ Ọlọ́run ṣe wà nìyẹn. Àsìkò ti tó, ẹ fi ọkàn yín balẹ̀. Iṣẹ́ Ọlọ́run, ààbò Ọlọ́run á dájú lórí yín, wọn ò ní mú yín. Mò ń rí message tó ń send, máa ń send message sí mi pé kí n jọ kí n protect voice note àwọn, kó má di tó máa wá gbé àwọn nínú cell bẹ́ẹ̀. Wọ́n send àwọn message yẹn sí mi báyìí pé kí n jọ, àwọn bẹ́ẹ̀ mi lórúkọ náà, kí n protect message àwọn, kí n protect, kí n má play voice note àwọn síta mọ́, and it's for security purpose. Ṣé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ náà nínú àwọn people náà lọ máa ń wo program wa, wọ́n ní please don't play the voice note, for God's sake. Kò sọ́gbọ́n, we have to play it. Sábà play it, people will not turn up, people will not turn up, and I understand nǹkan tẹ́ mean. It's for security purpose, for your own self. So Ọlọ́run aṣáláàbò lórí yín, ìkọ̀kan ò ní ṣe yín. Ẹ̀yin tí ẹ wò wá, ẹ bá wa tètè. Ẹ̀yin tẹ́ bá ní connection, ẹ ti gbọ́ bí tí wọ́n láwọn wà. Ẹ̀yin tẹ́ bá mọ àwọn ọ̀gá tó wà níbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa tẹ bọ́tìnì left right, left right, left right, kí ọsàn wọn kó so dídùn ní ìkẹyìn. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Ẹ̀yin tí ẹ wò wá lè máa ṣe, kì í ṣe mi. Mi ní kankan tí mo lè ṣe. I keep on repeating myself. Mi ní agbára kankan. Ẹnu ni mo níbi ìtajà kàrà ẹ, mo lè fẹnu, mo lè fi wọlé ìjọba ìkà. That's the only thing tí mo get. So ojú òní tí wàá ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. A tún máa fi ayọ̀, a tún máa fi pàdé láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tí TikTok, thank you. Happy Sunday, happy Sunday. Ṣé mo ní wá polówó ọjà o? Ẹ jẹ́ lè polówó ọjà mi mọ́. Ẹ wá ra aṣọ o, ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ wá ra aṣọ. Mo lọ jẹun àbí kí n má jẹun? Tí bá ní mi ò ní lè jẹun, ẹ jọ̀ọ́, ṣé yẹn yọ wọ́n bí tó wà? Èmi ò ń tanra mi o, mi ò ń tọyọ o. Àdúrà ni mo lè fi ràn wọ́n lọ́wọ́ àti connection. Má lọ pé Sowore ń sìn bá ti kúrò ní láìfò sí, máa lọ pè wọ́n sùn. Ó dàárọ̀, òun ayọ̀ la máa sùn wíwí o. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra aṣọ, the program is good o. Ẹ wá pè mí o, ẹ wá ra aṣọ.